Ẹ kú ọjà o.
Ẹ wo ọjà ni. Ọjà ni.
Ẹ lẹ́. Ẹ̀yin ará mi, ẹ kú ọjà o.
Ọjà ni.
Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni?
Ní kínú èmi ló ṣẹlẹ̀.
Irú ìbéèrè wo rè? Ṣe fẹ́ sọ pé ẹ gbọ́ pé ọba wàjà ni? Àbí ẹ rò pé ìyálọ́jà déédéé kéde pé ká máa relé ni? Nítorí ọba wàjà ni.
Ṣé bí yóò ṣe wàjà náà nù?
Irú ìbéèrè àpọ̀dà wo nù? Èèyàn ò ní kú wọn ló kú bí. Gbogbo wa ládágbádá kú, ta ni a ní kú?
Ó dájú. Ó dájú gan ni.
Kí ni ẹ̀yin obìnrin ń ṣe ń bíbà? Ṣẹ́yìn ò mọ̀ wípé tí ọba bá ti wàjà báyìí, gbẹ̀du ló fi ń túfọ̀ ọba, tó bá ìlú gbẹ̀du.
Ikú ni o, ikú ni o.
Adéwùnmí, Adéwùnmí, gbọ́dọ̀ sí ìyá rẹ lẹ́nu. Ìyá rẹ nífẹ̀ẹ́ rẹ ni o. Ẹ tí ò bá nífẹ̀ẹ́ rẹ kò ní máa sáré kiri bó ṣe máa dé rí àléfà bàbá rẹ. Ẹ wọ́n wá sọ pé kó wá jọba, ó wá bẹ̀rẹ̀ sí ní fèrè fìgbọ̀n fìgbọ̀n. Kí ló ṣe ẹ́?
Ẹ ò bàbá olóyè, ìyá mi, mo ti sọ fún ọ, mo ní mo ò jẹ ọba. Ṣé dandan ni gbogbo ìgbà tá a bá jọ bẹ̀bẹ̀ sókè, ibi pẹlẹ mẹ́rin ló máa mú lélẹ̀? Mo ní mo ò jọba.
Ọjọba.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Olóyè, ṣé ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ? Sọ̀rọ̀ lọmọ yìí sọ lẹ́nu tó lóun sọ̀rọ̀ yìí. Ṣé bó ṣe fẹ́ ṣe ẹ̀yìn bàbá rẹ̀ rèé? Ṣé ńgbà tí ayé o, ṣe ti ráyè mi lóde? Ntọ́kọ mi ń wí ńgbà tó wà láyé rèé o. Gbogbo tó ń tẹnu mọ́ ní ìṣẹ̀lẹ̀ yìí o. Ó wí nígbà tí ń bẹ láyé, ó ní bó ń bá dàgbàdàgbà tó ń bá rebi àgbáre, ó lóun ní kó gun orí àpèrè. Mo wò ń gbà náà pé kí ló dé tọkọ mi fọkùnrin lẹ̀ tó lóbìnrin ní kó gorí àpèrè? Nígbà tí fáwọ̀tún wá ṣe pabambarì tí ó dé ládé, ìwọ kan iná ní fáwa mú. Ẹ dákun, ṣáwà nífà tó mú ọ, ṣé kò rí kó tó mú ọ ni? Ó sọ̀rọ̀ ọkùnrin lẹ̀ kó tó níwọ̀ obìnrin ni. Ọ̀wá ń wíwìkúwì lẹ́nu ọjọba. Ẹ ó ti dà, ṣé bàbá rẹ ti lọ? Kúkú jẹ́mi náà kúkú kọjá sọ̀nkì máa lọ, kókù wọ nìkan kọ́ ọmọ dálé ayé rẹ ṣe.
Ẹ wo ẹ ìyá mi, ẹ ní bínú ni. Sùúrù la máa ṣe ń bi tá a dé yìí o. Sùúrù ní kẹ́ jẹ́ ká ṣe. Èmi mọ̀ yìí pé ẹ màá pè, màá bá sọ èyí tó ń jò tó ọ̀rọ̀. Mo dẹ̀ mọ̀ pé Elédùà fún wa ṣe. Ṣẹ gbọ́? Ẹ ṣe sùúrù.
Ó ti dá. Ṣé ni wọ́n bá ṣe wọ̀ ọ́ ní kó ṣe? Ṣùgbọ́n àfi tí bá kọ̀rọ̀ sí yà mí lẹ́nu ló kù.
Ṣe ti
Ó dá ọmọ gbẹ̀mí lójú mi gbogbo ìgbà ṣé gbèsè ayé tó dá. Owó tẹnu mi ń wọ ọlọ́wọ́ mi ń wárùpọ̀ tí ò rí o. Wọ́n fi lọ́ ọlọ́fẹ̀ẹ́ lọ́fọ̀ wọn ní ọjà sàrà ọlọ́jọ́ wọnú. Ṣé pọ̀ ni wọ́n ní kò mú wa ni àbí ó ti dá? Kò sí wàhálà. Bó bá ti fẹ́ ni kò ṣe ra rẹ̀. Ẹ sọ yẹ kí n tó màmí bí kí n sọ̀rọ̀ kó màmí ọlẹ́nu mi rún láyé mi.
ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú.
Sọ yẹ kó màmí ó sọ pẹ́nu mi rún kò sọ̀rọ̀ bí ti bá sọ kó ti dá.
Èjìdé, gbogbo wa iná àìsàn ọmọ kékeré, alágbẹ̀dẹ mi tí sì ń lure lójú kan, tí ń lù tí ń lù tí ń lù, ó ṣeéṣe kó ní nǹkan tó fẹ́ fà jáde ńbẹ̀ ni o. Ajá tó sì ti ń rí ní báyìí, tó jẹ́ pé yóò máa fìrù yọ̀, yóò máa fara nùyàn, tínú rẹ̀ ó máa dùn síyàn. Bọ́ bá tún ríyàn nígbà míì tó bá bẹ̀rẹ̀ sí ní gbó, òpònú èèyàn ayíràdẹ̀ èèyàn afọ́fúngbẹ̀mù ni ò ní mọ̀ pé nǹkan ṣe òun, nǹkan ti ṣe mí, kódà mẹ́wàá ti ṣe mí lórí ọ̀rọ̀ ẹwà mi ni, eyín ẹwà tó mi. Ṣé ẹwà tó mi tó jẹ́ àmọ́ bá ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọ̀fẹ́ wa tí gbogbo ẹ̀ ń dùn gbà, ó sì dẹ̀ kan náà ṣe ló yí, ó kàn yíjú padà sí mi ni. Dákun torí Ọlọ́run, bá ń bẹ̀, bá ń bẹ̀ wá.
Wo bí ọba lọ́la, kí ni mo tiẹ̀ ń wí? Adéwálé, ṣó dábẹ́ àwọn ìwọ náà wá bó o ṣe máa jọba, bó o bá ti jọba, ọ̀rẹ́ mi ò fẹ́ ọ, kò sẹ́sẹ̀ ń bẹ̀, lọ́jọba ná, lọ́jọba ná.
Ọba má ro bá òun, ọba má ro bá òun. Ṣebí ọ̀rọ̀ ọba tá à ń sọ yìí náà, ẹ̀gbọ́n mi ní ìjọba, ọba ò tí ì kú nídìílé wa. Bẹ́ẹ̀ gbọ́n mi bá ti jọba, èwo yẹmi wá lọ.
Jákèjákèjákè ń gbọ́rọ̀. Dákun, kí ló tiẹ̀ ń sọ lẹ́nu ẹ tí ó dùn? Kí ló ń bọ́ lẹ́nu rẹ tí ó dùn báyìí? Ìwọ ó sì jọba. Ẹ ó dà tó fẹ́ gbọ́. Èmi ẹwà tó mi o. Tó o bá ti lè wá gbogbo ọ̀nà kọ̀nà tí wàá fi dórí àpèrè bàbá rẹ̀, mọ́ wà mí wálé mọ́. Tí mo ti ń fi ọyàn gàn pé tí má ti ń lọ lábúlé bàtọ̀ ọ̀rẹ́ mi o, wọ́n mọ̀ pé sákì o, sákì o, olórí o. Wọ́n dé bí ìṣe wá sọ pé ẹ̀gbọ́n rẹ̀ ló fẹ́ jọba. Dákun, mọ́ wà mí wálé mọ́. Tó o bá ti lè wá gbogbo ọ̀nà pátápátá tí wàá fi jọba, mọ́ wà mí wálé mọ́ o.
Wo bí ọ̀rọ̀ púpọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ló mú wá. Ìwọ náà wá bó ṣe máa jọba. Ṣé o mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Èmi gangan gangan ló dùn ju ọ̀rẹ́ mi lọ. Àwa tó yẹ pé ta bá ti ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láàrin ìlú, wọ́n máa sọ sáàkì o, sáàkì o. Ó wá di pé kán rí wa kán mọ̀ pòṣe. Lọ́wọ́ bó ṣe jọba ò pàtàkì ibẹ̀ nu.
Wo ẹwà tó mi, ò lè ṣe báwọn fún mi, ò lè ṣe báwọn fún mi. Lọ́nà àkọ́kọ́, Ọba tá à ń sọ ìdílé wa náà ni. Bẹ́gbọ́n mi bá jọba, ẹ̀yin náà ẹ̀ mọ yọ̀tọ̀ mi ni. Wọ́n mọ sáàkì sáàkì tí wọ́n ń ṣe fún yín. Wọ́n ọ̀bẹ nìkan rẹ láàrin ìlú kó mọ̀ sáàkì yìí. Kí ni wọ́n mọ̀ sọ pé àwọn jẹ yó? Ọba lèmi náà, ọba lèmi náà. Wo mo tiẹ̀ tí wàá tún fi ń dá ọ lójú. Sórí orí ní gbèyàn dépò ọ̀là ní gbèyàn dépò ọba. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà ẹlẹ́dàá èmi náà yóò gbé mi débẹ̀, yóò gbé mi dórí àpèrè àwọn bàbá bàbá tó bí mi lọ́mọ. Ọ sì ṣe olórí náà ni.
Tó fẹ́ gbọ́, tó bá ti dépò bóyá ní ẹ̀yìn tí ẹ fẹ́ mọ̀, tó bá ti débẹ̀ kó padà wá kó wá fẹ́yàwó lásìkò tá a wà yìí, mi lè fẹ́ ọmọ mo lọ ń pariwo lè lórí.
Ọ̀rẹ́ mi ọ̀rọ̀ púpọ̀ ká gbọ́n. Máa lọ lọ. Máa lọ. Máa lọ. Má ṣe kúnyà lọ. Máa lọ. Máa lọ.
Orí bó ṣe rí, orí ọrùn ọrùn òsì.
Orí rádaràda.
Ẹ bá sì mọ̀ ṣe báwọn, ẹ bá mọ̀ ṣe báwọn.
Kí ni mo fẹ́, kí ni mo fẹ́ fún? Tèmi kó wà níjọba kí ni kí
Ẹwà tó mi. Ṣé ìsàrẹ̀ mọ́ ọba ni wà àtọ̀rẹ́ rẹ pariwo lé lórí tó bá wọn?
Ṣé ẹ̀gbọ́n Tádéwálé sọ lẹ́nu ni?
Pé kí ni?
Ẹ̀hún òun o, ó ní kí n sùn lòun jọba, ẹ̀gbọ́n òun ló fẹ́ jọba, kí mo fẹ́ fẹ́ fún? Tí mo ti rò pé aláìpẹ́ láì jìnnà o, ń do lórí o, ọ̀rẹ́ mi sì rẹ̀ yóò
Ẹwà tó mi. Dẹ́ẹ̀dẹ́ tó ọ lọ́wọ́ o. Ṣé ẹ̀yin sì gbàgbé pé Elédùà ní fi níjọba ni? Ẹwà tó mi. Wọ́n mọ̀ ní tí ọmọdé méjì bá ń gégi nínú igbó, àwọn àgbà ni ó mọ ibi tó rèé sí o. Àwọn àgbà ló máa mọ ibi tí ó rèé sí o.
Ìyá wa, kí lẹ̀ṣẹ̀ tí ń bẹ ń bẹ̀? Bọ́ọ̀rẹ́ mi bá jọ lórí, tẹ́yìn jẹ ẹ̀yẹ olórí, tẹ́mi sì jẹ kòrí kò sùn olórí, sẹ́sẹ̀ ń bẹ ń bẹ̀ ni ìyá wa. Ẹ wò ó, Bádéwálé ò jọba, ọ̀rẹ́ mi ò fẹ́ mọ́ o.
kò jù báwọn lọ.
Ẹwà tó mi.
Ìyá wa, gẹ́gẹ́ bẹ̀ ṣe wí, ẹni tó bá ń gégi nínú igbó, ẹ̀yìn àgbà ló máa bí. Ibi ire lélẹ̀ máa wó sí, ẹni kó lọ jọba náà.
Àbí bó ṣáà ṣe jẹ́nu wá dàpọ̀ ọkọ mi, mo ti fa gbogbo ẹ̀ lé ọ lọ́wọ́ báyìí. Ojú mi ojú rẹ̀, dákun bá ń bá a sọ. Gbogbo ọ̀rọ̀ tó bí èèyàn bá bá yàn sọ téèyàn ò bá gbọ́, olólùfẹ́ èèyàn lè bá yàn sọ téèyàn ò sì gbọ́. Kò sí ní tó yẹ kó olólùfẹ́ méjì ọgbà tì lọ́wọ́ ara wọn. Ọba yìí ifá ló mú un, ohun àfọlẹ́sì ní ikán ìmú. Bàbá tó bí náà ti sọ kó tó jó Olódùmarè ń pè, ó sì mọ nítorí tó fi lónìí kó gorí àpèrè. Bá ń bá a sọ kó gorí àpèrè, kó dákun kó ṣàánú mi, kó má jẹ́ tèmi ó gbé. Dákun bá ń bá a sọ.
Kò sì ní í ṣéwu.
Ewu bíi bó o sóun rò pé bóyá kò ní fi ọmọ. Ìfẹ́ àṣetàn ní bẹ láàrin yín, ó nífẹ̀ẹ́ rẹ bí ojú ni, kò sí ní tó lè yà yín o. Ìwọ náà lọ́ọ́ jọkọ rẹ̀ lọ́ọ́ sàdé orí rẹ̀.
Ọ̀dà àwọn ò gbìyànjú wọn bá sọ.
Bá sọ ọ̀kàrẹ̀ ọkọ mi.
Ẹ̀wọ́ ẹ ṣeun, ẹ ṣeun.
Mo dúpẹ́ o, Elédùà ò ní yà yín o, yóò ṣe ń lọ́ọ̀rẹ́ ara yín o.
Ẹ ṣe ìyá wa o. Wọ́n bá sọ.
Àbí òun náà ń dán bí ìpinnu rẹ̀ òdò sí. Àmọ̀ sí nǹkan o. Kò burú.
Ẹwà tó mi, kí láá ṣe sọ̀rọ̀ ìwà àti Adéwálé báyìí? Gbogbo wa la mọ̀ pé wọ́n ti dífá. Ifá dẹ̀ ti fọmọ oyè lẹ̀, ìyí tí ń ṣe Déwùnmí. Kí láwa ṣe sọ̀rọ̀ tó wà ńlẹ̀?
Awu ọ̀rẹ́ mi, kò sí ṣíṣe kò sáìṣe, síbi gbogbo àrùn láti mọ̀ pé Ifá ti mọ́mọ́ oyè. Ẹ kò sí nǹkan tá a ṣe, àgbà kámú náà ni.
Ọ̀rọ̀ burúkú wo ló ń sọ jáde ní gbòòrò ẹnu báyìí? Ṣé kò ń ẹ kó dọ̀rẹ́ olórí ni? Jọ nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀, máa mọ ọ̀rọ̀ tó máa sọ o.
Ẹ kò kú kí ṣe pé kò hun èmi náà kí n jẹ ọ̀rẹ́ olórí. Ṣebí ẹni bó bá ní kọ̀rẹ́ òun máa jẹ ìyàwó ọba, òun náà kò ní lè ní àǹfààní àti wà àfin ni. Àmọ́ òun gbà nǹkan tó ṣẹlẹ̀ sì ti ṣẹlẹ̀. Àgbà kádàrá ni o.
Dá lébi tó déhùn, irú ọ̀rọ̀ wo ló ń sọ ń gbòòrò ẹnu? Kálẹ̀mí tí wàá mọ̀ pàdé wá lóye yẹ mi, ṣé ń gbà fún ni? Èmi gbà fún bó ṣe kẹnu sí mi, ń sọ pé yìí ń ṣe ni, àmọ́ ó bà ní kò tí ì bàjẹ́. Bọ́rọ̀ ṣe wá rí i, tó bá jọba yìí fẹ́, àmọ́ ìjọba rẹ̀ ó pọ̀ sókè kúrò àjà, yìí lè fẹ́.
Kò jọ. Ẹ wá tó mi ọ̀rẹ́ mi, ìlérí ló ṣe kalẹ̀ yìí o.
Àwọn ọmọ ṣe bẹ́ẹ̀ ni.
Ìlérí rèé o. Bó bá sì wà múṣẹ, wà wá mọ̀ wípé digbí ni mo wà lẹ́yìn rẹ̀.
Mo tiẹ̀ jẹ́rìí rẹ̀, ìyìn lọ́rẹ̀ẹ́ òsì, ìyìn sì lọ́rẹ̀ẹ́ ọ̀dẹ̀.
Digbí ni mo wà.
Bíi ti bò ó, bóun ló ṣe ń sọ̀rọ̀ báwọn? Gbogbo alámọ̀pọ̀ lọ́run ti kọ Ẹwàtómi àtàdéwálé pọ̀ látọ̀run.
Kí ló sọ ń sìn? Kọ́ tani àti tani pọ̀. Dákun torí Ọlọ́run. Ṣé ńgbà tí mo fẹ́ ṣègbéyàwó, mo pè pé ọ̀rẹ́ mi o, mo fẹ́ ṣègbéyàwó o, wá jókòó kó wá bá wa ṣe ìgbéyàwó. Sọ̀rọ̀ rẹ̀ ńlá ìfi rẹ̀ o, ńlá ìfi rẹ̀ sọ̀rọ̀ rẹ̀ o.
Jẹ́ ń kí ẹ lẹ́yìn, tàbá wí tán, wọ́n á ní agùnmánìyè, ṣó níyè báyìí?
Kódà kò ní yè pa, ò ní yè pa bó ti wọ́n mọ.
Ó kúkú mọ̀ pé nǹkan kúrò lẹ́yìn rẹ̀ ńgbà kankan.
Bó bá ti yọ̀rẹ́ rẹ̀, ó yẹ́gùn èmi náà.
Ẹsẹ̀ ń sọ̀rọ̀.
Nǹkan tó bá ṣe ni ṣe.
Ẹ̀yin bàbá, ẹ̀gbin àtiwọ̀sí tí ọ̀rọ̀ àjọba àjọba tẹ́yìn ò fi rẹ́ mi lára, òun náà lè fojú gan ni o. Ìyà yìí pọ̀ bàbá, ìwọ̀sí yìí pọ̀. Ẹ ṣàánú mi bàbá, torí kójú ọmọ tì mí kí n bá máa jìyà ni mo ṣe yá má jìyà yín lọ́fà. Mo ṣe mú yín gẹ́gẹ́ bíi bàbá. Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí ìyà yìí ó jẹ mí gbé. Gbogbo ọ̀nà bẹ́ẹ̀ bá máa gbà bóyè yóò ṣe wá bọ́ sí mi lọ́wọ́ tí wọ́n gàpẹ̀rẹ̀ àwọn bàbá bàbá tó bí mi lọ́mọ, gbogbo ẹ̀ náà ní kẹ́ ẹ bá ń sáré rẹ̀. Tóótọ́ wọn ni wọ́n dífá pẹ́pẹ́ sí wọn nífá, ẹ̀gbọ́n mi nífá mú, obìnrin sì lẹ̀gbọ́n mi. Bàbá, ẹ pàwọ́dà ẹ tún àwòṣe fún mi ní o.
Ọba lọ́la, ọba lọ́la, ó bá má kánjú tulé ọ̀rọ̀ igba rẹ̀ òkú sásùn.
Ǹjẹ́ bàbá,
Ó bá dúró dàsìkò tiẹ̀, àsìkò tó lódùmarè kọ fún ọ tó pé tọba wa jọba ń gbà náà yóò yẹ ọ. Ṣọ́ọ̀mọ̀ ni àkọ́kọ́, ṣó mọ̀ pé èèyàn kọ́ ló yan ẹ̀gbọ́n rẹ̀, Ifáàlù òun ló yàn fún ara rẹ̀ gẹ́gẹ́ bí ọba tuntun. Tó bá ní sùúrù yóò yẹ̀wọ̀ náà, pàápàá jùlọ ṣe bá burú ọba ni ọ. Ayé tó bá bá jẹ níwọ náà mọ̀ jẹ láàrin ìlú. Ṣọ́ọ̀mọ̀ ni kò sí yàtọ̀ nú ọba àtàbúrò ọba, ayé kan náà ni wọ́n ń jẹ. Ìyàtọ̀ bẹ̀ kan ní kábíyèsí ọkàn dọ̀bálẹ̀ wájú rẹ̀ ó tán. Àmọ́ ní àárín ìlú ayé kan náà lẹ́ẹ̀mọ̀ jẹ, kódà ayé tiẹ̀ gan ó ju ti kábíyèsí gan lọ. Fún ìdí èyí, mo fẹ́ kó ní sùúrù fúnra rẹ̀, kó farabalẹ̀. Sọ gbọ́rọ̀ mi, má kánjú gẹ́gẹ́ bí òwe tí mo pa fún ọ. Má kánjú, má kánjú, ìkánjú ò dáa, káfí wàdùwàdù mú nǹkan kọ́ dá o. Ìbẹ̀rẹ̀ ló ní kò lópin tó dá o. Àti pàápàá bí mo ṣe ń wò ọ́ yìí, ẹ̀yìn ojú rẹ̀ tí mò ń wò yìí kò fẹ́ gbébì kan, kò fẹ́ gbébì kan. Ìkìlọ̀ wá rè, mo fẹ́ kó gbọ́ mi dáadáa, mo fẹ́ kó gbọ́ mi dáadáa. Tó bá kú lọ́dọ̀ mi ní, mo gbàgbọ́ mi lọ. Tó bá gbàgbọ́ mi lọ, ẹ̀tàn lọ́ọ́ bá pàdé ńbẹ́ o. Tó bá sì gbọ́ tẹ́lẹ̀ tán pẹ́rẹ́, ìgbẹ̀yìn rẹ̀ ó ṣeé ṣe kó mú kú lọ o. Ó lè fa kó kú o.
bàbá, ó lè mẹ́mi lọ, ó lè tó báwọn.
Bẹ́ẹ̀ ni, ó lè jù bẹ́ẹ̀ lọ o, ó lè jù bẹ́ẹ̀ lọ o. Kó ṣe sùúrù lọ́dà, ṣé o ti gbọ́?
Ga o, ga o.
Òjò bá ń lọ.
Ọ̀túnba Lúkòsì kẹ̀kẹ́ lóye ìyá ọba kò kí yín o.
Ẹ ṣé o,
Ìyá ọba, bóyá ẹ̀ràn tí mi ò ní kí n pe àkíyèsí yín ni o, tí ẹ bá ìjọ mẹ́ta ló kù tó di kẹ́ ẹ fọmọ oyè kalẹ̀. Àbí kílẹ̀ tí mo wí ọ̀tún ibi àgbọ̀ pa káàgbọ̀ pò láfi ní ká yọjú o, abẹ́sọ̀nà ń bẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
ẹ ṣeun ẹ̀yin olóyè o. Ilé àtọ̀nà yín náà ò ní bàjẹ́ o, ọ̀rọ̀ yín ò ní dojúrú o. Gẹ́gẹ́ bí gbogbo yín náà ṣe mọ̀ wípé Adéwùmí ni Fámú, àmọ́ gbogbo bí mo ṣe ń bá Adéwùmí sọ̀rọ̀ pé kó jọba yìí, ṣe ló mọ̀ mí fà kẹ́kọ̀ọ́ rí lòun ò jọba. Gbogbo wa ti wá fẹnu kò, àtèmi àti Adéwùmí àti Adéwálé, wípé kí Déwálé ó kúkú bọ́ sórí àpèrè nígbà tí Déwùmí lòun ò jẹ. Òun náà ni mo ní kí n wá fún yín lábọ̀ rẹ̀ lónìí tẹ́ fi rí mi.
Ìyá wa, ẹ̀yìn gbà tẹ́ wá ti fẹnu kò yí pé kí Déwálé bọ́ sórí àpèrè, kí ló wá tún dá yín dúró? Ẹ sọ fún Déwálé pé kó máa bọ̀ kó wá wọ ìpèbí.
Ẹ ṣé o.
Àbí?
Ẹ wo ẹ wo ẹ wo ẹ wo, ìpèbí kan kọ́ o, bá a ṣe sọ́kọ̀ yìí o, ẹ̀yin ará Ọ̀yọ́ ẹ̀ ń bọ́ tẹ̀ bọ̀ o. Ẹ dákun, ṣé a máa pe Fálékè ni? A máa pe ọ̀pẹ̀lẹ̀ lólè ká má wọ̀run yànyàn bẹ́ẹ̀ tí ò ní kú. Nígbà tí Adéwùmí tí ò ti sí bóróbó tó lóun òjòyè bàbá òun, ẹ wá ilẹ̀kùn tí ọba lálùgbàgbà ní ó jókòó ẹ̀ jẹ́jẹ́, ẹ̀já pọ̀ òkè rajà ká wọ̀ dílé mi ká lọ fi joyè mi.
Ẹ̀yin olóyè, alára sọpára òròyìn ẹni ó kú àìsùn àìwò káraṣọ mọ́dì kárọ̀dì máṣọ kí ìṣá máa ti gbó fún mi. Ṣé bí ọba òun náà ló bí Adéwálé, òun ló bí Adéwùnmí, ẹni tó bá òun wọn ló lè jọba. Ẹ̀yin olóyè mi, kò yé yín ni, ẹ̀yin ò mọ̀ pé àpọ́nlé ló jẹ́ fún wa tó jẹ́ pé ọkùnrin ni ó tún máa pàṣẹ fún wa ń bí. Yíyí tó dáa ni ìyọba, ẹ má wo nǹkan kan mọ́, kíákíákíá ẹ jẹ́ ká Adéwálé kó máa bọ̀ wá bí kó wá wọ̀ kò bí.
Ẹ ṣé o, ẹ̀yin olóyè, mo dúpẹ́ o.
Ẹ gbọ́, kíákíá kíákíá Adéwálé, kíákíá kíákíá kíákíá.
Ẹ ṣeun o, oúnjẹ tọ́tọ́ sínú òní gbé fájá o. Ẹ ṣé o, ẹ ṣé.
Òkú pé bèbí parí Kó pé bèbí pa mí máa jẹ̀bẹ́ pẹ́ iṣẹ́ oko pé.
Iṣẹ́ àgbẹ̀ iṣẹ́ yìí.
Àdìó, Àdìgún, ẹ jẹ́ ká tètè múra sóko ilé, ká tètè parí ẹ̀, ká lè lọ parí iṣẹ́ òkè odò náà. Ẹ jẹ́ ká tètè parí ẹ̀.
Orí yẹn sọ, orí yẹn sọ, orí yẹn sọ.
Ẹ lẹ́ o.
Káwọ́ lè bàbá.
Káwọ́ lè bàbá o. Ẹ lẹ́ ní o. Ẹ jẹ́ ẹ jẹ́ ẹ jẹ́ ẹ jẹ́ àtẹ̀ ṣe dúró.
Káró lé o.
Àbí ẹ̀yin lẹ ń roko láti ẹ̀yìn wá sí àyín?
Bẹ́ẹ̀ ni, àwa ni bàbá.
Eléwo ló wá gbéṣẹ́ oko ríro fún yín?
Bàbá, ṣe rí kábíyèsí aláìlúwà ni wọ́n gbéṣẹ́ ilé fún wa pé ká san, tá a bá san tán àwọn ò tún gbéṣẹ́ míì fún wa.
Ẹ wò kódà bàbá, bẹ́ẹ̀ gan pẹ̀lú bá níṣẹ́ ẹ pè wá bá ń ṣe.
A bá yín san.
Ẹ gbẹnu sọ lórí ilẹ̀ bàbá mi. Ẹ dúró, òkú bàbá yín wọ́n fẹ́ sí orí ilẹ̀ yín àbókù ẹ̀yin gangan. Àdé ọwọ́ ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ dálẹ̀ bíbẹ̀ ẹ̀kọ́ iná òdìlẹ̀ lẹ́yìn àṣùgbọ́n. Nígbó nígbó lẹ́ẹ̀ máa lọ, igbó nígbó làpárò gbé, igbó làgbóhùn àsokòdìrò, ojúmọ́ ní mọ́kákìtàn ọmọ ìgbà tiẹ̀. Ọba Adéwálé, ha, ó ní tọ́ba ìfẹ́ gbà lọ́ọ̀ mi. Ọ̀rọ̀ tí ọba ti gbẹ̀jẹ̀ bẹ́ẹ̀ bá fún lómi kò ní fẹ́. Wọ́n fi yí ọ pé gbàdàdà mi gbangba má dá mi nú ẹ̀gún. Ṣé lójú ìjà ni àbí lójú aré? Ẹnìkan náà rẹ̀ yín ara wọn. Ẹ̀yin dà, ẹ̀yin dà náà, ẹ dúró, ẹ dúró.
Adéwùmí, Adéwùmí, kí n bá gbọ́ ọ yé dáadáa, ó ń fi yí àní ìsèwí àbúrò rẹ, ó gbẹ́sẹ̀ lé lẹ́yìn bí ọkọ rẹ̀.
Ẹ ṣeun gan yìí olóye, ẹ jọ nítorí tó lẹ́ bá mi bẹ̀ Adéwálé kó gbé ẹsẹ̀ kó lu ilẹ̀ àwọn ẹbí ọkọ mi. Ṣùgbọ́n lèmi kò lè lé ọkọ ni. Ẹ jọ nítorí tó lẹ́ bá mi bá sọ̀rọ̀.
Adéwùmí.
Bàbá.
Gẹ́gẹ́ bí n tó ń sọ tó bá yé mi, ṣé Adéwálé ó ra bẹ́ẹ̀ ni àbò gbẹ́sẹ̀ lé?
Bàbá kò wá bẹ́ẹ̀ o, Adéwálé fẹ́ lọ́wọ́ agbára ni.
Ṣé Adéwálé ò mọ̀ pé orò lànà ni?
Àbí o.
Ẹnìkan rí fín. Tọrọ bá rí báyìí, tá a bá dáàfin, á bá Adéwálé sọ̀rọ̀, ìtìjú ò tọrọ àbá sọ. Wá o, mo fẹ́ kí ẹ lọ́kàn o, ò gbọ́dọ̀ já o.
Mo ti gbọ́.
O ti gbọ́?
Mo ti gbọ́.
O ti wá fẹjọ́ sùn àmá já o, mi ò gbọ́dọ̀ pariwo o. Bó ṣe jẹ́ ni.
Sọ̀gbọ́n olóyè ọ̀tún wí.
Mo ti gbọ́ bàbá.
Ó fọkàn rẹ̀ balẹ̀.
Ọkàn ẹ̀ balẹ̀.
Kábà dá sí ló ṣe sọ ló ṣe gbé àdọ̀rẹ́ à.
Àyànjú gbogbo ẹ̀.
Àìfínipé ní àìfẹ̀yàn pẹ̀yàn. Orí adé mọ̀múṣu lọ, ewúrẹ́ rẹ̀ sì wá họ́ jẹ. Bẹ́ẹ̀ ni. Mo kó àwọn oúnjẹ ọba sórí ilẹ̀, mo ní káwọn èèyàn ń bẹ̀rẹ̀ sí ní roko kí wọ́n rèé fi ilẹ̀ dáko fún mi. Wọ́n sì débẹ̀, ó ní kí wọ́n dáwọ́ ọṣẹ́ dúró.
Bẹ́ẹ̀ ni, lórí ilẹ̀ bàbá mi kò mọ́ wọ̀ lọ́lẹ́wù. Ẹ ti gbàgbé pé ẹlẹ́nu rírì lọ́làmù yẹ. Ilẹ̀ tẹ́ ń wò ń ogún ọ bàbá tèmi tí mo jẹ́nu.
Ẹ̀yin Ọ̀dẹ́rìndé, lẹ́nu tiẹ̀ sọ́ba. Wo bàbá mà yọwọ́ ti ẹ̀gbọ́n mi lẹ́yìn Adéwùnmí, ó lọ́sẹ̀ tí wọ́n bá ti fi ọ́gún. Orí adé ni mí.
Èèyàn ni wọ́n bẹ lẹ́yìn ọba tí wọ́n fi pè lálẹ́ ìbá. Bẹ́ẹ̀ ni.
Mo pa láṣẹ fún wọn, wọn ò tún gbọdọ̀ jápẹ́tẹ̀ ẹsẹ̀ rẹ lórí ilẹ̀ mọ́.
Akíkanjú ọdẹ ni mí tí ò gbọdọ̀ dé gbọ́ ọlọ́gbọ̀nrán gàdá àgùnmọ̀nà ló dún wájú yín tí ò gbọdọ̀ gùngì ẹ̀ bá rònà. Ọdẹ láti fọta fọ́rí erin abẹ́lẹ̀ ń tà sí orí ọmọ èèyàn.
Lẹ́nu rẹ sí mi. Wá wò ó, lọ́jọ́kọ́jọ́ tí n bá tún jápátá ẹsẹ̀ rẹ nínú oko náà, wọ́n sọ fún ọ̀pọ̀ ọrú rẹ mú mi, ó sì fi lúlẹ̀ fún mi gbẹ̀yìn ni.
Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, tí kì í bá ṣe ti Adéwùmí aya mi ti sábíàmọ́ fún mi lọ́dẹ.
Lémi
Mélòó wọ́n ti pa labalábá tí ṣe babalámilámi dànù. Àrà ti pa bàtà yóò ti fọ́ jẹun jẹun etí ẹ̀ sọnù lórí ilẹ̀ bàbá mi. Bí kún ló lóko, bí pàkúté ni ẹtí a bá bí ìpín lápẹ̀kú bàbá ẹ̀dá nílẹ̀ yìí kó dórí ilẹ̀ bẹ́ẹ̀ mi èrè ọ̀bá ní ṣòfò ẹ pè mí lọ́mọ àlè.
Kábíyèsí, ẹ pàṣẹ fún kí lọ́ọ̀rẹ́ bẹ́ orí rẹ̀ wá.
básìkò bá tó, wọ́n sọ fún ọ, wọ́n sọ fún ọ lẹ́yìn wọn Ọ̀dẹ́rìndé sí mi. Bàbá màá bẹ̀rù alájá, ajá rẹ̀ ó mọ̀ so yóò mọ̀ rò pé òun lèèyàn ń bẹ̀rù. Lẹ́nu Ọ̀dẹ́rìndé sí mi. Ó ti wá dà bẹ́ẹ̀, àsìkò ti wá tó tí wọ́n pàtẹ̀jẹ̀ bítì tí wọ́n ṣe nǹkan tó yẹ fọ́dẹ́rìndé bó sì yẹ kí n ṣe fún un.
Kábíyèsí, ẹ wò ó, nítorí pé bá ọṣọdún ká pa balẹ̀ ilé. Kábíyèsí ò ní ṣètùtù ló kápọ̀ dọ́ọ̀lù, torí tí agboolé bá dojúrú iṣẹ́ ìbálẹ̀ ilé ni. Àti ìdàgbàsókè ìlú ọwọ́ ọ̀dọ́ ló wà o. Ẹ wò ó, nípa ọ̀rọ̀ lẹ̀ tá à ń sọ láti fi ọjọ́ yìí, Kábíyèsí, ilẹ̀ pọ̀ káàkiri. Ẹ jẹ́ ká wọ́ bòmíì ká fi kọ́ ààfin ìgbàlódé. Kábíyèsí.
Olóyè ọ̀tún, àgbàlagbà ní ọ̀.
Kábíyèsí o.
Bó làgbàlagbà rẹ ṣe wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bí èwe. Ẹ́ níyẹn ilẹ̀ tá a sọ pé ká fi ṣàǹfààní fún ìlú, ká fi kọ́ ààfin ìgbàlódé, torí alána ọkọ ẹ̀gbọ́n ẹni, ká sì wàá yànda nǹkan tí ó ṣàǹfààní fún gbogbo ìlú, ká wá sọ̀lú sí, ká sọ̀lú sí kólóbó. Eyín ò dáa. Ẹ tiẹ̀ gbọ́ ná. Gẹ́gẹ́ bá a ṣe báyé, bá a tún ṣe ń lo ilé ayé lọ, ta ní ilẹ̀, ta ní gbogbo nǹkan tí ń bẹ lórí ilẹ̀?
Ọba ló nílẹ̀.
Ọba ni.
Ọba ló nílẹ̀.
Ìyálóde ọba ni.
Ọba ló nílẹ̀.
Ẹ ní sórí burúkú.
Àṣẹ.
Ọba ló nílẹ̀ o, ọba náà ló sì fẹ́ lolẹ̀ fún ìlú, kò sì sí nǹkan tẹ́nìkan kó ṣe sí i.
Kábíyèsí o, kábíyèsí o.
Ló kò sí.
Kábíyèsí, lóòótọ́ ọba ló nílẹ̀, ọdẹ ni ọba bá lórí ohun gbogbo ni. Ṣùgbọ́n mi ò fẹ́ ká gba ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ ní gbàgbọ́ ọtí. Àwọn tí ẹ sọ pé ẹ gbalẹ̀ lọ́wọ́ wọn yìí, àwọn èèyàn yìí náà ni àná ni. Nínú ìlú wa yìí, ilẹ̀ dẹ̀ pọ̀ lọ sàá. Ẹ náwó síbi tó bá wù yín kẹ́ kọ́ ààfin ìgbàlódé. Àbí ẹ má jẹ́ ká gbà kíni, ẹ má jẹ́ ká fíṣù láyé. Ẹ jẹ́ ká tẹ̀ jẹ́jẹ́ o, kábíyèsí, ẹ jẹ́ ká tẹ̀ jẹ́jẹ́.
Ló kò sí. Ṣé ká má fọ̀rọ̀ gùn, ohun tí wọn náà sọ sí náà nù. Mo ti rí i pé ó dàbí ìgbà tó jẹ́ pé ẹ̀yin ìlú ẹ ti jókòó papọ̀, gbogbo nǹkan tẹ́ wá sọ láàfin ẹ ti dámọ̀ràn rẹ̀ pé fẹ́ fojú adé gbolẹ̀. Bẹ́ẹ̀ lọ́rọ̀ ẹ sì àlànà bẹ́ẹ̀ lórí lójú mi.
Kábíyèsí o. Kábíyèsí o. Aláṣẹ kejì òrìṣà. Ọba ló nílẹ̀. Ọba ba lérí ohun gbogbo. Bẹ́ẹ̀ ni. Àmọ́ kábíyèsí ní kò rí tàbí dé, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ ti tó. Kẹ́bẹ́ kẹ́ ṣe bẹ́ẹ̀ ti tó, ìjà ló máa dà. Ẹ sọ ní mọ̀ bí ọba ló nílẹ̀ lóòótọ́. Àmọ́ ibi há sí, ó lágbára. Kúrò lànà. Ẹ yọ̀ǹda lẹ̀ kó hàn àná ní. Tàbí kẹ́ ẹ wá bòmíràn ọ̀bádà kẹ́ ẹ mú kùn ọ́. Bá lọ bá lọ abọ̀ ń bọ̀. Àná la mọ̀ pé kábíyèsí.
Kábíyèsí o, wọ́n ní bí a bá múná jọba ní pápá iná bá pápá jẹ́. Bí rèrè bá jọba láàrin òròmọdìyẹ yóò gbádìyẹ. Ẹ̀rí bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ dùn bá joyè yóò sì wà wò. Ẹni tó bá gbé adé ọba fẹ́ rú fẹ́ pa ayé run ni. Èèyàn tó bá mọ ọmọlúàbí joyè lọ́ máa tò ọmọlúàbí kábíyèsí wa. Ó sì máa tò òlú. Kábíyèsí, mo mọ̀ wípé ilẹ̀ òun kò sí ní tẹ́ fi ṣe, ẹ yọ̀ǹda ẹ̀ fún wọn kábíyèsí, kábíyèsí o. Ẹ dákun ẹ bá yọ̀ǹda ẹ̀, ẹ yọ̀ǹda lé fún wọn.
Ọba ó yọ̀ǹda lẹ̀, ọba ó yọ̀ǹda lẹ̀ lú.
Kábíyèsí.
Ọ̀rọ̀ yín ti yé mi lẹ́ẹ̀kan sí i. Bó ṣe yẹ kẹ́ ẹ dá náà lẹ́ dá wọn, ká sì torí ìdílé kan ká sì wàá sọ gbogbo òlú sókun, kó má sì dàgbàsókè kan bí ti wulẹ̀ kó mọ́.
Ìwálé. Kí ló dé tí gbogbo ìlú ń yí ọ sébè tó ń yí àsìpòrò? Tó o bá gbọ́n ju gbogbo wa lọ, ṣé o lè gọ̀ ju gbogbo wa lọ ni? Kí ló tiẹ̀ dé tí wọ́n igbá ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n? Tó ìgbàmọ̀ràn onímọ̀ràn ṣe mọ̀ràn, ọwọ́ wálẹ̀ tó fi kọ́ ààfin ìgbàlódé ní gbogbo ìlú yìí ò rí, ọwọ́ á jẹ́ ilẹ̀ àwọn àna tiẹ̀. Sójú òtí ọ ni níbi ilé ọkọ ẹ̀gbẹ́ ẹ̀. Ọ̀dà wa gbọ́ o, bẹ́rù bá ń ba gbogbo àwọn olóyè láti bọ́ ọ sòótọ́ ọ̀rọ̀, ẹ̀rù olébèmí o, torí èmi ni mo bí ọ, n ò sì ní tú ọ bí kí n má lè sòótọ́ ọ̀rọ̀ fún ọ. Sórílẹ̀ tá à ń sọ ń pa rẹ̀ yìí, ilẹ̀ ilé àna rẹ ni, ilẹ̀ tó o gbọ́dọ̀ ṣe nǹkan kan lórí rẹ̀ ni. Fílẹ̀ fún ọkọ wálẹ̀ tiẹ̀ síwájú, pọ̀ sókè rajà nígbà tí ìṣepẹ́lẹ̀ tán lù ú, èmi ń pa láṣẹ ni o, wọn ò dá lábàá bí mo ṣe fẹ́ nu kàkàtí.
Abẹ́ ẹ̀ máa gbọ́ ìyá ọba. Ìyá ọba sọ̀rọ̀ nú o, kódà wọ́n tún fàṣẹ sí i.
Bẹ́ẹ̀ni,
Ẹ wò ó ìyá mi, bọ́kọ̀ ò bá ṣe é fẹ́ jẹ́ kẹ́gbọ́n mi ó padà wá sáàfin.
kọ́ wá dálé mọ́sú,
Bó bá ṣe gbà náà ni wọ́n ṣe. Ìyàwó pọ̀ rẹpẹtẹ nílẹ̀ àwọn bàbá bàbá tó bí mi lọ́mọ. Ẹ kí la tiẹ̀ ń wí gan-an? Sọdẹ́rìndé nìkan lọkọ tí ń bẹ láàrin ìlú ni.
ẹ gbà mí.
Èyí ṣe tẹ́gbọ́n mi ò nọsẹ̀ síta kí wọ́n tún wọ́ àwọn ọkọ lóríṣiríṣi, kẹ́mi ó tún fàṣẹ sí kí n ṣàdúrà fún wọn, kí wọ́n tó jẹ́ bọ́jẹ́ bí wọ́n ṣe ń bìsùn báyìí ni wọ́n máa bí wàlẹ̀.
Ìlú ti gbẹ́sẹ̀ lélẹ̀, ilẹ̀ ìlú ni ó sì di dandan ká fi ṣàǹfààní fún ìlú. Àṣẹ mi nu gẹ́gẹ́ bí ọba.
Kẹ́gbọ́n rẹ̀ ó pè mí o.
Àìlọ́ba ká lójo, ẹ ń bá lóba tó bá tún lójo sòbí àdóńtọ̀ ń nù.
Ẹ gbà mí, ẹ má wò mí ràn. Ṣé mi mo sì bí?
Ìyá mi, ẹ dákun, ẹ bá mi bẹ̀ ọdẹ. Kó má bá bu omi jà, kó dákun, ẹ jọ̀ọ́.
Kúnlẹ̀ ní ìsìn o pé kí n máa bẹ́ẹ̀ bẹ ọdẹ.
Ẹ bá mi bẹ̀.
Dákun, sẹ́mu táàbúrò rẹ̀ sí sẹ́mu tó dáa ni ó sì wò ṣùṣùṣùṣù, ó ń fọwọ́ ọlá gbá wa lójú, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀ bó o la ṣe jẹ́ sábúrò rẹ̀ kì í ṣàná rẹ̀ la jẹ́ ni ilẹ̀ tí kì í ṣe tiẹ̀ tó jẹ́ lẹ̀ tí a ní. Ó sì wò ṣùṣùṣù, ó sì gbà mọ́ wa lọ́wọ́, sọ bójúmu lójú ara rẹ̀, ó wá pé kí n máa bẹ́ẹ̀ bẹ Ọdẹ́rìndé.
Wọ́n bọ̀ tó ṣe kò dáa. Ìjọba mo ṣe ni wípé ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀.
Kò burú, n ó bẹ̀ẹ̀ bẹ̀. Ń gbọ́ ọdẹ, wọ́n pé abẹ́ ọ̀ kò jẹ́ ká mójú kúrò ńbẹ̀. Dákun ọkọ mi.
Má bínú bò lórí ilẹ̀ bàbá mi, kí n má bínú. Irọ́ ni o, n ò ní kú òní róye ilé bàbá rẹ̀ jẹ́. Bí ó ṣe dà ní kọ́dà irú wọn ní múyèdélé. Àbúrò rẹ̀ ó torí pọ́jọba, ó ló gbẹ́sẹ̀ lórí ogún bàbá mi. Kọ́ má gbẹ́sẹ̀ kú o, èmi ni wọ́n fàdá gé ẹsẹ̀ sọnù. Bẹ́ẹ̀ ni mo sọ. Bẹ́ẹ̀ bá bẹ̀ mí tò nítọ̀la ìyá mi, n ò ní gbà. Èmi mo sọ bẹ́ẹ̀. Ẹ wo, tí mo bá gbọ́ tí mo gbà, kóògùn ọ̀pá mi.
Dákun jọ̀ọ́, dákun, máa ń yá mi, dákun, ẹ bá mi bẹ̀.
Níwọ̀n nìkan sọ ògùn ò ní pẹ́ o.
Ọ̀rẹ́ mi, rọra mọ́ tẹ̀lẹ̀, rọra mọ́ tẹ̀lẹ̀.
Ẹ jẹ́ ayé olóba kú.
Ìyá mi.
Ìyá mi bẹ́ẹ̀ lé wa, wọ́n ń bẹ́ẹ̀ lé. Ìyá wa, ìyá wa.
Ìyá mi.
Mi bẹ́ẹ̀ lé.
Ẹ wá tó mi ọkọ mi.
Ìyá mi, ṣàlàáfíà ni ẹ mọ̀lẹ́.
Àdúpẹ́. Sálàáfíà mo bá yín. Dáadáa, ṣé kò sí wàhálà? Ebi gòkè ti di pé kókó báyìí lára yín le.
Kókó lára tàmí lé.
Ẹ rọra ìyá mi.
Rárá ìyá wa.
Ẹ lè rí mi àbúrò mi.
Àbí o.
Kábíyèsí máa lọ ràn mí sí yín o. Bẹ́ẹ̀ ni, sẹ́rí, ó ní gbogbo ìsákọ́lẹ̀ yìí.
Ẹgbẹ́ ìwé wá gbé lẹ̀.
Ẹgbẹ́ lẹ́nu.
Pé kí ni?
Ìyá wa.
Pé gbogbo ìsákọ́lẹ̀ wọ̀nyí tèmi,
Ìyá wa.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
èmi mo ní.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí mọ̀ ṣe rere o.
Ìyá wa. Bálágbẹ̀dẹ mi bá ń lu irin lójú kan, àmì lórí o, àmì rẹ o, ṣe é rá mi.
Ṣé kọ́mì rèé?
Ìyá wa ń gbà tí mò ń sọ fún yín gbà yẹn, mo ní ẹ jẹ́ kọ́rẹ́ mi dolórí. Kẹ́yìn jẹ́ ìyá olórí, kẹ́mi jẹ́ kòrí kò so olórí. Ó dàbí pé mò ń ṣe nǹkan tí kò da ìyá wa. Ẹ rí o, ẹ rí o. Oúnjẹ ọmọ ni, àjẹmọ́nú ni ìyá wa.
Ilé ọlọ́mọdún o, ilé ọlọ́mọdún èmi nìkan tán.
Ìyá mi, ẹ mọ̀ sí èrè nǹkan kan.
Ìyá wa. Ìyá wa. Kékeré leléyìí, bàbá ń bá rí ń bọ̀ lọ́nà.
Lẹ́mi nìkan tán.
Bẹ́ẹ̀ ni.
Ìyá mi, kí lè mọ̀ pé mo sọ fún yín, wọ́n lé ẹ̀jẹ̀ ayé yìí pẹ́. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ jẹ́ pẹ́.
Bẹ́ẹ̀ ni.
Elédùà mọ̀ ṣe
Ọyá ọyá ọyá, bá ń gbé wọlé fún ìyá mi.
Bẹ́ẹ̀ ni. Ó yẹ gbé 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 gbé.
Ó yá, ẹsí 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 àgẹ́gbẹ́ wọlé. Ẹsí àgbé wọlé.
Ẹ gbé. Ẹ gbé.
Oúnjẹ ọmọ ni.
Ẹ gbé.
Ọkọ mi ọmọ ọlá.
Ẹ jẹ pé ìyá wa, àjẹpẹ́ ayé.
Ẹ jẹ́ wọlé, jẹ́ wọlé, jẹ́ wọlé.
Oúnjẹ ọmọ ni kò ní kúrò lẹ́nu yín.
Inú mi máa ń dùn ni.
Ẹ jẹ pé.
Ìyá wa, inú mi máa ń dùn.
Ó dé ọ̀rẹ́ ọmọ mi, kò kúkú ní kan lẹ́nu mi.
Ìyá wa. Oúnjẹ ọmọ ni.
Adéwálé ọkọ mi, ọ̀rọ̀ kan ló rú mi lójú, àmọ́ mo ti sẹ́ o, mo ti sẹ́ di o, mo ní kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Mo mọ̀ pé ìwọ kọ́ lọ ránṣẹ́ o, àwọn ọmọ àkẹ́ ọmọ wóróworó ni wọ́n dáṣẹ́ tara wọn jẹ́. Wọ́n ní ìsàkọ́lẹ̀ tó ọmọ gbé fún wa, èmi àtẹ̀gbọ́n rẹ̀. Àwọn ẹ̀ṣọ́ rẹ̀ ló ní kí wọ́n mọ̀ gbé fún wa mọ́, ilé àna rẹ̀ ni wọ́n mọ̀ kó lọ. Mo ní rárá, ọmọ mi ò jẹ́ ṣe bẹ́ẹ̀, kì í ṣe Adéwálé tèmi tí mo bí. Ọ̀rọ̀ ńlọ wá sò mí lọ́wọ́ la fi ní ká yọjú sí i.
Ìyá ọba, ṣé àwọn ẹ̀ṣọ́ mi náà dẹ̀ sọ bá ń fún yìí?
Àwọn ní.
Ìyá mi, èmi ti sọ pé àwọn ẹ̀ṣọ́ yìí wọ́n ló ń pamọ́ kábíyèsí. Kábíyèsí ò lè sọ yí pé nǹkan tó tọ́ sí wa kọ́ máa lọ máa gbé fún àwọn àna wọn, àbí ìwọ́n lọ pamọ́ kábíyèsí.
Ẹ wò ó, ẹ wò ó, ẹ má jẹ́ ká fọ̀rọ̀ gùn. Ẹ̀gbọ́n ọba, ìyá mi, bẹ́ẹ̀ ni àṣẹ tí mo pa fáwọn ẹ̀ṣọ́ mi òun náà ni wọ́n mú lò. Kò sí irọ́ kan bí ti wulẹ̀ kó mọ nínú nǹkan tí wọ́n sọ fún yín. Ó ṣe rí gẹ́lẹ́ nù. Ẹ wò ó, nígbà tá a ti wà nínú ààfin, oore kí ni nǹkan tẹ́ ẹ ṣe fún mi náà tó jẹ́ bàbàrà kan? Yóò ṣe pé kẹ́ ẹ máa tẹnu bọlẹ̀, kẹ́ ẹ máa bú ọba, kẹ́ ẹ máa sọ̀rọ̀ orí adé lẹ́yìn.
Gbogbo eléyìí tẹ̀ ń ṣe, a sì ní kí wọ́n rè máa kó ṣàkọọ́lẹ̀ fún yín. Ẹ wá ẹ bẹ̀rẹ̀ sí ní lò eyín, ẹ bẹ̀rẹ̀ sí ní jẹ. Àbẹ́ẹ̀rí bẹ́ẹ̀ gbọ́n mi ṣe rí, àbẹ́ẹ̀rí nǹkan. Gbogbo ìṣàkọọ́lẹ̀ tí wọ́n ń kó wá fún yín, ṣe bẹ́ẹ̀ fi ṣara rẹ̀ dín ní. Ẹ sì jókòó sáàfin bí kẹ́ ẹ máa sọ̀rọ̀ ọba lẹ́yìn, bí kẹ́ ẹ máa pẹ̀gàn ọba, pàápàá jùlọ ẹ̀gbọ́n mi. Lèmi bá wá fi wò pé ẹ wò ó, orò lánàá o. Sáwọn tí mo gbódìndín ọmọ lọ́wọ́ wọn, wọn wà ní tọ́jú wọn. Ṣé wọn ò ní tọ́jú àwọn tí mo gbódìndín ọmọ lọ́wọ́ wọn? Orò sí lánàá. Mo bá ní ó dáa, bàbá ń wí táàyè kú bẹ́ẹ̀, bàbá sì ń wù níwà tí èsì nǹkan téèyàn tún ń kú síbẹ̀ bákan náà, ẹ káwọn náà bẹ̀rẹ̀ sí ní gbádùn, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbádùn orí adé, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbádùn ọba, àbí kí ni ìyàtọ̀. Ẹ̀gbọ́n ọba, ìyá mi, ẹ ṣe nǹkan fún mi torí ó ṣe tán tẹ́ fàfin lẹ̀. Bí ìtìjà kọ ẹ fàfin lẹ̀ fún mi. Ṣé ẹ mọ̀ pé ààfin fún ètò ìlú káwọn olóyè ó wá, àwọn àgbà míì ẹ mọ̀ pariwo, ẹ mọ̀ dí gbogbo ètò ìlú lọ, a mọ̀ ṣètò ìlú, a mọ̀ ṣèpàdé, ẹ fi ìlú, ẹ fi ààfin sílẹ̀ fún mi. Ṣùgbọ́n wọn wà nílé yín sí bàbá wọn.
Ẹ fẹ́ lèmi àti ìyá mi kó láàfin ọba.
Déwálé.
Ìyá ọba.
Wojú mi kan sọ fún mi pé n ti ń jáde lẹ́nu rẹ irọ́ ni, kì í sọ̀rọ̀. Déwálé, èmi ni mo mọ̀ bí ọ. Kémi ó kúrò láàfin fún ọ. Ọ̀rẹ́ kan lè tèmi sọ́tọ̀ láì sádẹ́tẹ̀ Déwálé.
Ìyá mi, ẹ wọn ò kàn dà yín nù bí ẹni tó dẹbi rẹ̀ sínú ságo. Ẹbí mo ní kẹ́ ẹ pààrọ̀ àyè, kẹ́ ẹ kúrò láàfin, kẹ́ ẹ sì bọ́ síbi tuntun torí adé bá tún pèsè fún yín. Ẹ̀yin ò mo ní ká ṣe.
Ọmọ sí o, wọ́n ní ká sòlẹ̀kẹ̀ mí oró lọ́rùn kó yé sáré ká gbó. Ọmọ ẹranko ò mọ̀ṣọ́ kò màrà, ó gbọ́ṣọ́ lùgbẹ́. Déwálé mi lẹ́nu rẹ̀. Déwálé, sórí ọ̀rọ̀ kan lèèyàn gbọ́dọ̀ dá ní ayé yìí o. Téèyàn bá dáràn oòrùn, ó rọrùn dáadáa torí yóò rí bòjì sá sí. Àwọn béèyàn bá dáràn bòjì, kò síbi tí ó sá sí. Ọ̀ràn bòjì lọ́ọ́ dá yìí o. Déwálé, ọ̀ràn bòjì lè tọ́ ń dá yìí o. Àdàbí tí kì bá ṣe mi ni mo bí ọ tí mo dẹ̀jẹ̀ lé ọ lórí. Bíbí níbi ní bá bí ni kò ní sáláì bí ọ Déwálé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ìyá mi, ìyá ọba yìí ò máa jọ bí èpè, kò máa jọ bí àásán.
Ìjọba ni ètò kù náà la báyìí tó náà láàmú yanjú ìtókù. Ẹ wo ẹ kọ gbogbo gbẹgbẹ dàrú.
Ẹ ò yá mi.
Kí tún ni?
Ẹ dákun ẹ sọ mi, ó ti rẹ̀ mí.
Ṣe gbọ́ kí n sọ ọ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rín rẹ̀ pa mí, ó yẹ bọ́bí. Torí mi ọmọ tó rù tí ń rí ọ ní ìsìn ọ̀lẹ́bàá tí ò gbódó ńlá.
Ẹ wo.
Ẹ sinmi díẹ̀ bẹ́ẹ̀ ṣe sinmi ẹja lọ.
Ìyá mi, ṣé gbogbo ìyà Tadéwálé fi ń jẹ wá yìí, ṣé kò wá ti pọ̀ jù báyìí?
Ọjọ́ sọ ara ẹ̀, ọjọ́ mẹ́jẹ̀ ń gbọ́rọ̀ wòròwòrò tó ń sọ òun, mẹ́jẹ̀ ń bínú sí ọ. Ọ̀rọ̀ tó ń sọ ń rùn lẹ́ ìtì ń rùn létí. Déwálé ń fìyà jẹ àbí wọ́n gan ló ń fìyà jẹ mí.
Adéwùnmí, Adéwùnmí, gbọ́rọ̀ sí ìyá rẹ lẹ́nu. Ìyá rẹ nífẹ̀ẹ́ rẹ ni o. Ẹ tí ò bá nífẹ̀ẹ́ rẹ kò ní máa sáré kiri bó ṣe máa dé rí àléfà bàbá rẹ. Ẹ wọ́n wá sọ pé kó wá jọba, ó wá bẹ̀rẹ̀ sí ní fèrè fìgbọ̀n fìgbọ̀n. Kí ló ṣe ẹ́?
Ẹ ò bàbá olóyè, ìyá mi, mo ti sọ fún ọ, mo ní mo ò jẹ ọba. Ṣé dandan ni gbogbo ìgbà tá a bá jọ bẹ̀bẹ̀ sókè, ibi pẹlẹ mẹ́rin ló máa mú lélẹ̀? Mo ní mo ò jọba.
Ọ̀jọba.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Olóyè, ṣé ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ? Sọ̀rọ̀ lọmọ yìí sọ lẹ́nu tó lóun sọ̀rọ̀ yìí. Ṣé bó ṣe fẹ́ ṣe ẹ̀yìn bàbá rẹ̀ rèé? Ṣé ńgbà tí ayé o, ṣe ti ráyè mi lóde? Ntọ́kọ mi ń wí ńgbà tó wà láyé rèé o. Gbogbo tó ń tẹnu mọ́ ní ìṣẹ̀lẹ̀ yìí o. Ó wí nígbà tí ń bẹ láyé, ó ní bó ń bá dàgbàdàgbà tó ń bá rebi àgbáre, ó lóun ní kó gun orí àpèrè. Mo wò ń gbà náà pé kí ló dé tọkọ mi fọkùnrin lẹ̀ tó lóbìnrin ní kó gorí àpèrè? Nígbà tí fáwọ́tún wá ṣe pabambarì tí ó dé ládé, ìwọ kan náà ní fáwa mú. Ẹ dákun, sáwà nífà tó mú ọ, ṣé kò rí kó tó mú ọ ni? Ó sàrọ̀ ọkùnrin lẹ̀ kó tó níwọ̀ obìnrin ni. Ọ̀wá ń wíwìkúwì lẹ́nu ọjọba. Ẹ ó ti dà, ṣé bàbá rẹ ti lọ? Kúkú jẹ́mi náà kúkú kọjá sọ̀nkì máa lọ, kókù wọ nìkan kọ́ ọmọ dálé ayé rẹ ṣe.
Ẹ wo ẹ ìyá mi, ẹ ní bínú ni. Sùúrù la máa ṣe ń bi tá a dé yìí o. Sùúrù ní kẹ́ jẹ́ ká ṣe.
Èmi mọ̀ yìí pé ẹ màá pè, màá bá sọ èyí tó ń jò tó ọ̀rọ̀. Mo dẹ̀ mọ̀ pé Elédùà fún wa ṣe. Ṣẹ gbọ́? Ẹ ṣe sùúrù.
Ó ti dá. Sọ ni wọ́n bá ṣe wọ̀ ọ́ ní kò ṣe. Ṣùgbọ́n àfi tí bá kọ̀rọ̀ sí yà mí lẹ́nu ló kù.
Ṣe ti
Ó dá kọ́ mọ́ gbẹ̀mí lójú mi gbogbo ìgbà ṣé gbèsè ayé tó dá. Owó tẹnu mi ń wọ ọlọ́wọ́ mi ń wárùpọ̀ tí ò rí o. Wọ́n fi lọ́ ọlọ́fẹ̀ẹ́ lọ́fọ̀ wọn ní ọjà sàrà ọlọ́jọ́ wọnú. Ṣé pọ̀ ni wọ́n ní kò mú wa ni àbí ó ti dá? Kò sí wàhálà. Bó bá ti fẹ́ ni kò ṣe ra rẹ̀. Ẹ sọ yẹ kí n tó màmí bí kí n sọ̀rọ̀ kó màmí ọlọ́nu mi rùn láyé mi.
ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú.
Sọ yẹ kó màmí ó sọ pé ẹnu mi rùn kò sọ̀rọ̀ bí ti bá sọ kó ti dá.
Bíi ti báwo ni?
Ìwọ ló fìyà jẹ mí kì í ṣe Déwálé. Torí tó bá jẹ́ pé ìwọ ti bọ́ sórí àpèrè ń ṣé Déwálé ò lè máa ṣe gbogbo ohun tí ń ṣe yìí? Ṣé tó bá jẹ́ pé ìwọ lọ wà ń bẹ̀ ṣé yóò máa jẹ mí bí ṣe ń jẹ mí? Ọwọ́ ṣe tó ní Déwálé fìyà, ìwọ ló fìyà jẹ mí kì í ṣe Déwálé o. Má bá ń sọyún rárá rárá, má jẹ́ ní ó bí mi.
Ẹ wo ìyá mi, inú ń ṣe mí, mo fẹ́ lọ ṣe gá. Mo ń bọ̀.
Ẹ tún fẹ́ lọ ṣègá ọ̀dà ìgbọ̀nsẹ̀ ní ẹsẹ̀ ẹ mọ̀ sùn ọmọ o, ẹ sá mọ̀ pẹ̀ torí mi ò mójútó ẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni mo ń bọ̀.
Bí tí rínú bàbá ni mo pè bí ṣe rí wa tó bá jẹ́ wọ́n lọ bọ́ sórí àpèrè ṣé ògbọ́n dáadáa tí ń ṣẹlẹ̀ ṣé yóò ṣẹlẹ̀? Àwa wí tán ní Déwálé fìyà jẹ á, Déwálé ò fìyà jẹ mí, ìwọ ló fìyà jẹ mí o. Ẹsẹ̀ mi o!
Ìyá mi, ìyá mi, ejò, ejò kẹ, ejò kẹ, ejò kẹ, ìyá mi, má mi pẹ̀lẹ́, ìyá mi pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, àwọn ìlú o, àwọn ìlú o, táwọn ẹgbẹ́ gbà mí.
Ẹjọ́ ẹjọ́.
Ìyá mi ẹ dákun, ejò, ìyá mi mà ní mọ̀, Ẹlẹ́dùà, ìyá mi ẹ dákun, ẹ má ṣe lè fún mi, ẹ má ṣe lè fẹ́ lajú.
Ẹ̀yin ọ̀rẹ́ àtàtà, yóò dáa fún yín. Ẹ̀yin ọ̀rẹ́ mi, inú mi dùn jọjọ. Ọ̀rẹ́ gidi ni yín. Ẹ̀yin Àkànjí, ó ti gbàgbé láti pín ní sí. Ẹ ṣé mo dúpẹ́ o. Gbogbo wa náà lágbẹ̀yìn arúgbó wa.
Ẹ ṣeun. Ìwúrí ni pé kọ́mọ gbẹ̀yìn ìyá ẹ̀. Olúwa mi lè ní ìwé gbé wá síbi ni pé báyìí ṣayẹyẹ òkú ìyá wa. Olúwa mi.
Ọpẹ́ náà là á máa dú, ọpẹ́ ni. Nígbà tí ìyá ọba kọ́kọ́ fẹlẹ̀ ṣaṣọ bora, inú mi bàjẹ́, inú mi bàjẹ́, ẹ̀jẹ̀ rùn. Ṣùgbọ́n akọgi báyìí ò gbọ́dọ̀ mọ sóje ni. Ìyá dáadáa nìyá mi. Ẹ mọ bọ́wọ́ èmi àti ìyá mi ṣe rí ni. Ṣùgbọ́n kò sí nǹkan tá a fẹ́ ṣe, ọpẹ́ náà ni. Nítorí agbẹ̀yìn òbí wa, gbogbo wa náà lágbẹ̀yìn àwọn tó bí wa. Ẹ ṣé mo dúpẹ́.
Kábíyèsí, ṣe eré mi kan yìí, èmi kan yìí, gbogbo nǹkan tó fẹ́ lè lọ́jọ́ náà, màálù ni o, oúnjẹ ni o, gbogbo ẹ̀ pátá kábíyèsí ẹ̀ fi dá mi. Ìyẹn bẹ́ẹ̀ o. Ẹlẹ́ẹ̀kejì, ṣe rí eléré tí ó ṣeré lọ́jọ́ náà, eléré tí ó ṣeré lọ́jọ́ náà, kábíyèsí, ọmọ kan ń bẹ ládùúgbò wa ní àhín, ẹ̀yin ò tí ì mọ̀, ẹ tó fi dá mi.
Àbẹ́rẹ́ nǹkan, Àtàndá, Àtàndá Ògún. Bẹ́ẹ̀ náà ni tiẹ̀ rí gbogbo ìgbà náà ni. Àwọn àgbàbọ̀ wọn ní ká dúpẹ́ lọ́wọ́ òṣùpá tá a ní kó ràn téyìn ń ràràn mọ́jú, ká wá dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ tá a ní tá a bẹ̀rẹ̀ sí ní bá rìn téyìn ò dání. Ẹ̀ dá mi láti ìgbà tá a ti ń bá a bọ̀, ẹ̀ dá mi ṣe lè dúró sẹ́yìn mi gẹ́gẹ́ báyìí bí ike. Ẹ dẹ̀ ṣe mo dúpẹ́, inú tí inú ò dùn. Ẹ wo ẹ̀yin olórí, ọ̀rọ̀ náà wá kàn yín. Ṣe rí pé òṣàjé tẹbí tara ní gbé. Torí ẹ̀yin náà nípa tẹ́kọ̀ọ́ Gbogbo ìgbésẹ̀ tó bá yẹ kẹ́ ẹ gbé táyẹyẹ òkú ìyá ọba ó fi dùn tí ó lárinrin tìlú ó mì tìtì, gbogbo ẹ̀ báyìí náà mo fẹ́ kí gbogbo yín ó gbé, yóò sì dáa fún yín.
Kábíyèsí o, aláṣẹ kejì òrìṣà, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé èmi ni olórí àgbà, ṣé ní gbogbo aṣọ táwọn ẹbí yóò wọ̀ àti ẹgbẹ́jọdá ti gbogbo òru, ẹ̀yìn ọ̀dá ìyún fún mi, ẹ wò pẹ́pẹ́yẹ yóò pọ̀n mọ́ lọ́jọ́ ọ̀hún.
Ọ̀dà
Ẹ kábíyèsí o, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, pé èmi olórí kékeré, nǹkan tó da tó da báyìí lèmi máa ń fẹ́. Ṣé wàá fẹ́ gbọ́, aṣọ wa táwa olórí ó wọ̀ yàtọ̀ sí táwọn aráàlú ó wọ̀ o. Bẹ́ẹ̀ ni o. Ṣé ẹ mọ̀ pé òkú ìyá ọba là ń sè, yóò dùn gbọ́ngbọ́n ó sì kàn sí. Kódà bí ìṣe mọ̀ ṣe ń jọ òní, ìmọ̀ yọra ni, ìmọ̀ yọra ni, ìyálẹ̀ mi, ìmọ̀ yọra ni. Ṣé ń tiẹ̀ rí?
ó fẹ́ràn fàájì bí nǹkan. Ẹ̀yin ọ̀rẹ́ ẹ wá gbọ́, gbogbo ètò wà nílẹ̀ yìí wọn ò ní dáadáa yín. Owó ń bẹ lébi ìṣẹ̀kẹ̀rẹ̀, ẹ kàn sí gbòòrò, ẹ rè bá gbogbo àwọn adẹ́mu kí wọ́n rè é dẹ́mu, gbogbo ẹmu tí wọ́n bá dẹ́ kí wọ́n rè é kó ìyún síbì kan, wọn ò gbọ́dọ̀ tá o, torí ìyá ọba òkú ìyá ọba la fẹ́ ṣe, ṣùgbọ́n kó tó wá dà bẹ́ẹ̀. Ẹ dúró, ẹ
Ó ti di ṣíṣe.
Kábíyèsí.
Ó ti di ṣíṣe.
wọ́n bù yín lọ́wọ́.
Ìyá mi, ẹ bá Adéwùmí sọ̀rọ̀. Adéwùmí ò jẹun o, ò jẹun o. Àbí sáwà pé ikú ìyá rẹ̀ sáàpé kò dùn ọ́ ni àbí bó ń gbà tó ọkọ̀ tó jẹun.
Adéwùnmí, ń gbọ́, ọkọ rẹ kò jẹun. Kò mọ̀ sérò ohun tó ti bàjẹ́ ti bàjẹ́ ná. Àṣàlè ló fẹ́ràn ìyá rẹ títí títí tí kò ló fẹ́ bá wọnú sà. Kò ṣeé ṣe, wò mí mọ̀ jẹun o. Bọ́ọ̀ bá jẹun yóò dá àárẹ̀ sí ọ lára o.
Ìyá mi, tí wàá dùn mí ni pé tí Adéwálé àbúrò rẹ̀ tí ò tọ́jú ìyá wọn tí ìyá wọn fi kú, ìyá wa kú tán, ó lóun fẹ́ súnlé agbájé ẹ̀yìn, òun ó pẹgbẹ́, òun ó pọgbà, òun ó pa màálù, òun ó pa oríṣiríṣi nǹkan lẹ́yìn ikú ìyá rẹ̀.
Jẹun o, jẹun o.
Níyà tí ò tọ́jú ni wọ́n fẹ́ máa rò. Kí ni tiẹ̀? Jogúnjogún ò tẹni tógún ó gbé.
Wò mí ọkọ mi, gbogbo ọmọ náà kọ́ ló lè tọ́jú òbí bóun ṣe yan kádàrá tiẹ̀ mu. Bẹ́ẹ̀ ni, ṣebí ìyá rẹ̀ ò jẹun rẹ̀ kó tó jáde láyé, yóò jẹnu sàárè ní ohun tó fẹ́ ṣe wọn. Ó wá ń pariwo pé òun ó sì kú ìyá òun báyìí nísìn, àbí ẹ kó máa ṣe káyé mọ́ ọ rí. Wòmí, ṣera rẹ gírí ń tiẹ̀. Ah, dákun, mo lọ́kà kan lé.
Ó jẹ.
Ọjẹ o, ọjẹ
Adéwùmí, Adéwùmí dákun àyà mi jẹun. Wọ́n tọ́ ní táwọn ọ̀rẹ́ mi ó pè é, wọ́n lè pè wọ́n tọ́jú rẹ̀ jẹun. Níbo ló wà kí n lọ rí gbé?
ìbẹ̀nu lé.
Ń bọ̀ bọ̀ jẹ́ bọ̀ gbé jẹ́ bọ̀ gbé.
Olúwa mi o, yóò sì dá fẹ́ yìí náà.
Olúwa mi ẹ̀rọ afẹ́.
Inú mi dùn o.
Tó jẹ́rìí.
Ṣé gbogbo nǹkan tó tó báwọn náà lẹ́sìn á pèsè ilẹ̀ fún mi, tẹ̀sí sọ fún mi.
Olúwa mi ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ wò ó, yóò dáa fún yín, yóò yẹ yín, kò ní fìbí kankan yẹ ẹ́ lẹ̀.
Àṣẹ. Àṣẹ o.
Inú mi dùn o, ayọ̀ mi sì kún. Ẹ wò ó, ó wá kún kankan nǹkan so pẹ́rẹ́ báyìí ló kù tẹ́ ṣe fún mi. Ẹ lè bá gbogbo àwọn onílù tí ń bẹ nínú ìlú pátá, tó fi kọ́ lómele, tó fi kọ́ ń ṣẹ̀kẹ̀rẹ̀, kódà àwọn onígbá àwọn náà ò ní gbẹ̀yìn. Ẹ sọ fún wọn pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní lùlù káàkiri gbogbo ìlú. Torókù ìyá mi tó kú, mo fẹ́ kí gbogbo ayé ó gbọ́, kódà Elédùà lókè kó nǹkan mọ̀ níbi tó jókòó sí.
Olúwa mi mo jẹ́rìí, mo jẹ́rìí.
Kábíyèsí.
Ṣe rí ẹ mọ́ fọ́ pọ̀lọpọ̀lọ péjọ ibi tẹ́ ẹ̀ràn wa ń ṣe dé, kábíyèsí àti jíṣẹ́ dé bẹ́ẹ̀. Ṣe rí mi tẹ́ ń wò yìí, àwọn omidan rabata rabata, àwọn pẹlẹbẹ pẹlẹbẹ, àwọn kòròbùtù kòròbùtù, èmi ti ṣètò rẹ̀ lẹ́ẹ̀ dìjọ́ náà lọ́hùn. Kábíyèsí lẹ́rí òru.
Bẹ́ẹ̀ ni láwọn ọmọ tó dáa tó ń lógo olúwa mi bó ṣe máa bẹ lòmíì lókù o. Wà á kéré ẹ̀ wà á dákẹ́ o. Dígbà dígbà Ní àjà lólo dígbà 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 gbà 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 olúwa mi gbẹgbẹ gbẹgbẹ gbẹ olúwa mi, olúwa mi jòsì, olúwa mi ẹ̀rọ, olúwa mi.
yìí ló pa náà o.
Orí mi ń dìde.
Olúwa mi Olúwa mi ìtara wa.
Mo gbọ́dọ̀ rí wa.
Olúwa mi ìtara wa.
Orí mi ń dìde.
A mà ní sórí ibú. Olúwa mi, olúwa mi ẹ̀rọ, olúwa mi, olúwa mi máa wúwo.
Ọ̀rúnmìlà máa gbọ́ o. Ẹ̀rìgì nílé adó, àràbà ló tù ú fẹ̀, arábí ojúmọ́ ti ń mọ́ wá, ire ní ọ̀pẹ̀. Ògbè ọ̀kànràn, Ó gbé ọ̀kan. Ẹ̀yin olóyè.
Àwo.
Ifá yìí gbìn. Bẹ́ẹ̀ ni, kódà Ifá yìí kún pẹ̀lú.
Ifá gbìn, Ifá tó kùn.
Ẹ rí ntòdù Ifá yìí ń sọ. Ifá ń sọ pé ìjáfara léwu lórí ọ̀rọ̀ tẹ́ ẹ dánìyàn lé lórí. Ẹ gbọ́ bí Ifá yìí ṣe wí ni. Ó ní àgbọn òṣó lóko, bẹ́ẹ̀ ní bára wọn ọ̀fà lájà. Adíá fún ọ̀nìwà àwà kàtí sọ lọ́jà nínú ibú lọ́jọ́ tí bàbá ń rún tẹ̀ lára bàbá ò lé. Ifá yìí ń ṣàlàyé pé àfàìmọ̀ kó má jẹ́ pé ẹni tọ́jọ́ lọ́jà wa, èyí ò kábíyèsí, wọ́n rún tẹ̀.
Bẹ́ẹ̀
Ifá jánu.
Alábàbọ̀ ọ̀yá.
Bẹ́ẹ̀ ni.
Bàbá rún tẹ̀.
Bàbá rún, bàbá rún.
Ifá yìí wá ń sọ̀rọ̀ lórí ìjáfara. Ó pé ìjáfara léwu tá a bá tètè ṣe ní tífà yìí ní ká ṣe. Òjò tó ṣú yìí tó bá fi lè rọ̀ pínpín.
Ifá, ẹ dákun, òjò tó ṣú yìí a fẹ́ kó rọ̀ dépò pé yóò ṣe wá pé bó bá ṣe wá pé kódà, ẹ dákun, kí lọ́nà àbáyọ.
Tó Ọ̀rúnmìlẹ̀ lásòdì gbọ́lájókòó kìkì tí mẹ́yìn erin ferigi nílé adó àràbà ló tù ú fẹ́ aráàbí ojúmọ́ ti mọ́ wá kiri ọ̀pẹ̀. Ọ̀sá funfun oními onísálù mi ń sálù ọ̀sánsá méjì wọ́n ń sálùra wọn, àgbò méjì wọ́n ń kàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ wo Ifá yìí ní àárú ẹbọ òtítí ẹbọ kàǹkà tí kagún láyà ó láàfin ra ẹ̀mí ọba padà.
Ọjà kò burú àwò. Kí ni nǹkan ẹbọ, kí ni nǹkan ètùtù?
Ẹ gbádùn mi. Ifá yìí wá ń sọ̀rọ̀ níbi tẹ́rù tí wàá bá babaláwo. Ẹ gbọ́, ó ní ẹ̀jẹ̀ ara kábíyèsí fúnra lára rẹ̀ ni ó gbé ẹbọ yìí. Bọ́ba wa gbé, àwọn obìnrin méje rògbàrògbà ni wọ́n tẹ̀lé lẹ́yìn. Ńgbà wá dé ẹ̀yìn odi ìlú, àwọn padà. Ṣe mọ̀ pé abánidá kì í bá ní rú, abánirú sìré kì í bá ní débẹ̀. Àwọn padà lẹ́yìn rẹ̀, wọ́n fòun sílẹ̀, òun ni ó gbé ẹbọ ìwọ̀nù ògbó lọ. Àmọ́ tó bá fara rẹ̀ lẹ̀ láti gbé ni o. Tó bá wá kọ̀ tí ò gbé, òjò yìí ọ̀rọ̀. Ifá ló sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin olóyè, babaláwo, káàbà sí i gbọ́ ìwọ́n ń jẹ́ kó yí a ní ìsìn wí ètùtù wọn máa gbé yìí, ẹ̀jẹ̀ kábíyèsí ló gbọ́dọ̀ gbé.
Ifá ló sọ bẹ́ẹ̀.
Ó ta kókó kó sì yẹ gbogbo ra nínú ìlú ìwé Adéwùmí àti kábíyèsí àtàtọ́jú ni ọ́ kí hàn sọ rẹ̀.
Ìyálóde, ẹ má kéwe. Ẹ mọ̀ pé wọ́n ní kò sí tọ́ba gbànújẹ́ bí fádá tí ò lè tutù. Wọ́n sì ti dá fábàyè tutù ti wà ń bẹ̀, àdúpẹ́ fẹ́lẹ́dùà.
Ẹgbẹ́ yẹn olóye, bá a bá ń jàbí ká kúkọ́ ni ṣé bá Déwùmí yìí àtàdéwálé ọmọ ìyá àtọmọ bàbá ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tó máa gbọ́dún tó ṣẹlẹ̀ báyìí tó máa lóhùn ní gbèrú ẹbọ náà. Ó wá di iṣẹ́ àwọn olóyè báyìí. Àwọn olóyè á ṣiṣẹ́ yẹn o. Á bá Adéwùmí sọ bí tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ pé àbúrò yìí o kò gbọ́dọ̀ kú, nǹkan kò gbọ́dọ̀ ṣe, ó sì ní láti gbẹ́bọ ni.
Ẹ tiẹ̀ gbọ́ ọ̀tọ̀, aṣọ tó bá kángun ségun báyìí náà pè ń jẹ́ pẹ̀lẹ́. Ìtẹ̀gbọ́ntàbúrò ni wọ́n, àtàdéwùmí àtàdéwálé bí wọ́n rò lépo wọn ò lè rò lẹ́jẹ̀. Ẹ̀jẹ̀ kan náà ni.
Ńgbà tó tí ò ní gbọ́ tó ní ò ní gbà, ṣé wọ́n la fẹ́ gbọ́ sórí àpèrè ni tí nǹkan bá ṣẹlẹ̀ ni.
Náà jọba nílé tí ìyálòde náà ń jẹ́ nílé tí.
Àpàdé awo àdúpẹ́ lọ́wọ́ rẹ̀, o ṣeun.
Lọ́pọ̀lọpọ̀.
Àwọn ọmọ ojú ọṣẹ awo retí wọn oúnjẹ fẹ́ yẹ.
Ọ̀tún náà lọ máa ẹ̀yin náà lè máa gbé
Àyànjú ẹ̀ àyànjú sí wàhálà.
Ẹ̀yin olóyè, ẹ̀yin yóò bá lẹ́bọ̀ lẹ́kọ̀ọ́wé ẹni àmọ́ bí ó ti ṣe ni òjá di yẹn pákíyó, ṣùgbọ́n mo ti jẹ́rìí Adéwùmí kó tó dé yìí ni mo ti jẹ́rìí ẹ̀. Ẹ wo Adéwùmí, tẹ́jú mọ́ mi, owó mi re èjì kókó ń wòrì. Mo ní ọba àbúrò rẹ Adéwálé, mo lọ́ọ́ bá gbẹ́bọ, mo ti jẹ́rìí rẹ, àbí òní bá gbé ni.
Ẹ ṣeun gan ìyẹn olóye, èmi Adéwùmí mo ṣetán láti bá Adéwálé gbé ẹbọ kankan.
Ẹ wo Adéwùmí, ó máa jèbù rẹ ni o, ẹ̀mí ò ní tọwọ́ rẹ bọ̀.
Àṣẹ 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 àṣẹ.
Àwa bẹ̀ nǹkan kí nǹkan tó bá wà láàrin ìwà àti kábíyèsí, jọ mo forí adé bẹ̀, bá mi dáríjì, bá mi dáríjì, ó máa gbé ẹbọ yìí nù nítorí ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ, ọ̀rọ̀ ẹ̀mí lélẹ́yìí, ẹ̀mí ò wá ní tọwọ́ rẹ bọ́ lágbára Elédùà, jọ mo forí adé bẹ̀.
Olóyè ọ̀tún.
Lóyè òsì ẹ̀kẹrin oyè tẹ́ rí ọ̀rọ̀ wà nílẹ̀, ọ̀rọ̀ obìnrin sóbìnrin ni.
Ìyálóde ń jẹ́.
Èmi á mọ̀ ọmọ mi máa bá sọ̀rọ̀, máa mọ̀ ọmọ mi máa bá sọ̀rọ̀, á bá gbé, ó máa bá gbé ni. Mo ti jà fún ọ, mo ti jà fún ọ, bá gbé ọ̀rọ̀ ẹ̀mí rèé. Wọ́n fi lóòní síjọ́ méje sọ fẹ́ kí kábíyèsí wájà ni. Àbúrò rẹ̀ ṣe ni ìbànújẹ́ ni kí mọ̀jẹ̀sí tójú òbí rọrùn.
Náà ní ìlànà ìtọ́jú ìyá ẹ̀ fún.
Dàbọ̀ bá ń bá gbé.
Ẹ̀yin olóye, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan. Ẹ bá ń bèrè lọ́wọ́ Adéwálé, irú ẹ̀ṣẹ̀ wo lèmi àtìyá mi ṣẹ̀ tó wáá fi adúrú ìyà yìí tó fi jẹ wá?
Adéwùnmí, mo mọ̀ pé mo ṣì ń bí ọ ni. Ọgbọ́n àbọ̀ gbọ́, ṣebí lọ́rọ̀ agbẹ́bọ̀ agbẹ́bọ̀ tá à ń sọ yìí, ṣebí lórí ẹ̀gbọ́n rẹ ni. Èmi mọ̀ pé ó ṣe ń bínú ni. Ẹ ò mọ ohun tó ṣẹlẹ̀, má dẹ̀ máa wò ó, àwọn olóyè àti ìjà lẹ́yìn o.
Rẹpẹtẹ.
Abákẹ́ àbẹ́sì sọ̀rọ̀ ní tí ń jẹ́ ọ̀rọ̀ abá sọ̀rọ̀ pé kí ló dé tó ń ṣe ẹ̀gbọ́n rẹ bẹ́ẹ̀ àti ìyá ẹ̀. Ṣùgbọ́n o ti wá fi ṣẹ́ rán wa báyìí o. O gbọ́, ní tá a fẹ́ kó o ṣe fún wa ni pé kọ́kọ́ bá gbé ẹbọ yìí náà. Ara kábíyèsí yá, tára kábíyèsí bá ti wá yá, iṣẹ́ tó rán wa, àwa náà jẹ́ fún kábíyèsí. Ó dẹ̀ dá mi lójú pé kábíyèsí á ṣàyípadà. O gbọ́, àyípadà dẹ̀ wà.
Ẹ wò, mo gbọ́ ni mo gbà.
Àní o má bínú. Ọ̀dà ọ̀dà, ṣé ká wọlé, ṣé ká dọ̀bálẹ̀ fún ẹ?
Ẹ má dọ̀bálẹ̀ nǹkan tí mo fẹ́.
Ọjà dọ̀bálẹ̀.
Ẹ náà ṣe ọ̀dọ̀bálẹ̀.
Ọjà dọ̀bálẹ̀.
Awo
Òǹjayé o.
gẹ́gẹ́ bí iṣẹ́ táwọn olóyè rán mi. Èrí àfọ́kò mọ́ àfún kò tún gbẹ sísọ tá a sọ òkè ò tó kọ́gi o. Gbogbo ọ̀rọ̀ tí ń bẹ́gbọ̀n ọba sọ̀dé wù mí. Bẹ́ẹ̀ bá a ṣe ń sọ abẹ̀bẹ̀ rẹ̀ sókè nígbàgbà ibi pẹlẹbẹ ló ń fi lélẹ̀ o. Ẹ̀yìn ó ní ẹ̀ṣẹ̀ kan wà tí òun àti ìyá òun ṣe kábíyèsí, àbí tí kábíyèsí bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yìí o, bí bẹ́ẹ̀ kọ́ òun ò ní gbẹ́bọ o, nítorí ìdí òun fẹ́ mọ̀dí tí kábíyèsí fi fìyà jà wọ́n. Ẹ̀yìn tó wínú o, ajẹ́ bó ṣe rí awo.
Ìyá wa, ṣe bẹ́ẹ̀ ni.
Bó ṣe jẹ́ nìyẹn.
Kábíyèsí olúwa mi, aláṣẹ kejì òòṣà, ìlú yìí ò ní bàjẹ́. Àwọn alálẹ̀ ìlú yìí ó sì dúró tì yín. Ẹ wò ó, lórí àkété tẹ́ ẹ wà yìí, ẹ dìde, ẹ fọkàn balẹ̀. Àmọ́ ṣe rí ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, olúwa mi, ó ta kókó, ó ta kókó olúwa mi, ó sì lágbára gan. Kábíyèsí, ìbá da ìbá sàn, síbẹ̀ náà gbọ́n tí olóyè wíwí, ẹ ṣàlàyé fẹ́gbọ́n yín irú ẹ̀ṣẹ̀ tóun àtìyá rẹ̀ bá ṣẹ̀yìn tí gbogbo rẹ̀ fi ń rí báyìí. Olúwa mi, ká sì kó tí ń rùn nílẹ̀ kí gbogbo rẹ̀ ó tán, olúwa mi.
Ẹ mọ̀ ṣe yóò dáa fún yín o.
Àṣẹ o.
Ẹ̀yin náà ní ọjọ́ ọlọ́jọ́ lọ. N ò ṣe dáadáa. Kódà ìwà mi ò dáa bó ti ń wulẹ̀ kọ́ mọ́. Pàápàá sẹ́gbọ́n mi àtìyá tó bí mi lọ́mọ. Mo wọ̀run yànyàn bí ẹni tí ò ní kú mọ́. Ẹ wá wò ó. Bẹ́nìkan ò ṣẹ̀ṣẹ̀, iṣẹ́ ìdédé iṣẹ́.
Ẹ bẹ́ẹ̀ ni olúwa mi, bẹ́ẹ̀ ni olúwa mi,
Ẹni tó sì ṣe kàǹdù níkà, òun ló ní kí kàǹdù ó rùn palẹ̀.
bẹ́ẹ̀ ni olúwa mi.
Ṣé rí gbogbo nǹkan tí mo wù níwà pátá, ẹ̀bi bàbá tó bí mi lọ́mọ ni.
Ọmọ ọ̀run ò léwọ̀, èmi ni. Ṣe wo ọmọ rẹ tó na ọmọ mi tí gbogbo ara rẹ̀ rẹ báyìí.
Mo dáràn, mo dáràn.
Ẹjọ́ rẹ̀ mo wá fi sùn ọ́. Kálájà ọmọjà rẹ̀ so, kálájà ọmọjà rẹ̀ so. À ń bẹ̀rù alájà, alájà rò pé òun ni wọ́n ń bẹ̀rù.
Adéwálé, Adéwálé. Kí ni ọjọ́ papọ̀ ń wọ́ pẹ̀lú ọmọ yìí tó fi lù báyìí?
Ṣé wọ́n ló gbé bàbá rẹ iṣẹ́ ìwà àfẹjọ́sùn bàbá mi?
Ọtí nǹkan ọgbà. Sílẹ̀ ó rí pé ó gọ̀ gan, ó rí pé ó gọ̀, ó rí èmi tẹ̀lé ọmọ wa, ó ní ẹ̀tẹ̀lé bá gàjàjájá, gbogbo ṣe tẹnu bí ìkọ̀kọ́ rẹ tó fọ́ dànù.
Torí wọn ò tí ì kan ẹ lápẹ́ kí n kan ẹ lẹ́sẹ̀. Bàbá sẹ́wọ̀n, bàbá mi, Jẹ́jẹ́ mi ni mò ń lọ fúnra mi, mò ń lọ lọ́nà oko. Àwọn mẹ́ta ni o, àwọn mẹ́ta mẹ́ta ni wọ́n báyìí. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní bú mi nu. Mo ní ẹ̀yin ni ọba lọ́la.
Bábí ẹ dákun jẹ́ gbá tẹ̀mí gbọ́ tiẹ̀ gbọ́ etí rẹ̀ padà gbọ́ etí rẹ̀ padà.
Báyìí wọ́n lù pa sí àyín o, wọ́n lù pa ń tèmi o.
Wàá na ọmọ mi lójú mi nínú lóńdè.
Bẹ́ẹ̀ni bàbá yìí náà ní sùúrù, ẹ ní sùúrù ẹsẹ̀ yín. Ṣé fẹ́ kí ìjà ọ̀tẹ̀ náà ẹ fẹ́ kọ́ máa pọ̀ sí. Ẹ sì máa wo gbére kẹ́kẹ́ ṣe dẹ̀kun náà rèé o, tójó wọ̀wọ́ máa dìrì o. Ẹ̀yin ọkọ ẹ̀yin ọlọ́mọge àti ọ̀dọ́mọkùnrin tó bá sì pàdé ara wọn lọ́nà ìgbà mi bí wọ́n ṣe ṣe ní tí wọ́n sì wá dọ̀kọ ara wọn.
Eléyìí tí obìnrin ò tí ì délé rẹ̀ tó lu ọmọ báyìí, tóbìnrin bá délé rẹ̀ kò ní lu obìnrin pa.
Bámi ẹ dákun, ẹ dákun, ẹ dákun, tó bá tẹ sọ pa gbogbo ẹ̀rọ tí ó mọ̀ kan ni ṣébi ti gbé rẹ ni wọ́n síta ni ọwọ́ ẹ̀gbọ́n.
Irú rẹ̀ kọ́ lèmi náà.
Irú rẹ̀.
Adéhùn
Bàbá mi.
ẹ̀ṣọ́ kò yí ọmọ agbọ̀n yìí yábí lólú ọmọ ayé pọnpọn lójú ogun ọ̀tá káàkiri gbáriwọ ọ̀run wọ̀nyẹ̀wọ̀nyẹ̀. Ogun burú ẹ̀ṣọ́ òdélé pé ogun burú ẹ̀ṣọ́ òpèrà wọn ló kọ. Orígun méje là á ṣígun ní kò yí ilé nílé bàbá tó bí ọlọ́mọ. Alápàṣà ogun ní lọ, ọlọ́bẹ̀ ẹ̀sìn lógun ní lọ, onípanápaná ogun ní lọ, tálákó bá ṣáájú ọlọ́fà láàárín, ìṣòwò alákàtàǹpó ní sọmọ kẹ́yìn ogun léńjẹ léńjẹ. Ẹ̀yìn ibi ìwọnú kọ̀rọ̀ ní ọ̀wọ́ lọ́dánà àmójútó jẹ.
Wọ́n ní ẹ̀rì dáná ebi wọnú kọ́ràn mi wọ̀ yára o.
Ẹ ṣeun bá mi, ẹ ṣe gan.
Ṣé ẹ mọ̀ pé n tẹ́ ń ṣe ìkú díẹ̀ káàtó? Torí mo ti ń ṣàkíyèsí yín kì í sóni kì í sànà. Torí mi ò mọ béèyàn ṣe bímọ méjì tí yàn kan ń pọ̀ sí o. Mo rí i pé ìfẹ́ tẹ́ ẹ ní sí Déwùmí, ìfẹ́ tí ọ̀lẹ́gbẹ́ ni. Ẹ tún wá nífẹ̀ẹ́ ọ̀nà, ẹ tún wá gbé hàn sí i. Obìnrin mọ̀ ní Déwùmí, ilé ọkọ ní mọ̀ ń lọ.
Yóò rí bẹ́ẹ̀, a máa wáyé bẹ́ẹ̀. Fúra aṣọ funfun ní sunkún aró, ọ̀pọ̀ ẹ̀lùdù ní sì sunkún àìlẹ́nìkejì tantantan. Fúra ọmọ níyẹn rẹ̀ láàyò ọ̀gbọ́n bí.
Àgbọ́yé.
Tí ọtọkọ mi yọkọ tó fi ń fẹnu roko, tọkùn mi sì yọkùn tí ń fi gbẹ̀sẹ̀ rìn. Tí wọ́n bá gbàgbé mi ò gbàgbé. Àìná, nígbà tá a bí Déwùmí, ṣé bá a lọ fẹsẹ̀ rẹ̀ tẹpọ́n gẹ́gẹ́ bí ìṣe àwọn bàbá mi nínú ilé yìí.
Bẹ́ẹ̀ni,
Ṣé ọtí wàá gbàgbé ohun tí Fáwí fún wa? Ó gbé yọnú ni wọ́n dá fún níjọ́ náà. Wọ́n ní yóò láàánú, yóò ṣàánú ìyá, yóò ṣèkẹ́ bàbá. Ṣé kì í wá ṣe? Ṣé kò máa ṣàánú?
láàánú ni o.
Ńgbà tá a sì bí eléyìí olórí ẹ̀ ńlá, a lọ fẹsẹ̀ òun náà tẹpọ́n, a dá àkọsẹ̀jayé rẹ̀.
Èyàn Déwálé lẹ̀ ń wí.
Déwálé.
Déwálé lo lórí rẹ̀ rí ẹ̀ láwọn.
Ẹ ńgbà wọn dá àkọsẹ̀,
Déwùmí lẹ̀sọ́ kò yí ọmọ ẹrù ọfà o.
ńgbà wọn dá àkọsẹ̀jayé ẹ̀, ó gbèsè oore ṣèkà ni wọ́n lọ́mà bí.
Bẹ́ẹ̀ni,
Wọ́n ní yóò dájú, yóò burú bí eléèmọ̀. Ṣé kò wá burú?
wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n wí.
Ṣé kò wá dájú?
Kọ́dà
Àìmọye ọmọ tí wọ́n ti fà lọ́wọ́ wá bí, òun ní ju ọmọ lóko, òun ní fọ́ ọmọ lórí.
òótọ́ ni, òótọ́ ni baálé mi, àmọ́ síbẹ̀síbẹ̀ náà àdúrà náà la máa fi ràn àwọn méjèèjì lọ́wọ́.
Èmi ò fìgbà kan ṣépè fún o, mi ò fìgbà kan ṣépè fún o, àmọ́ Adéwùnmí yìí ṣé o tún fẹ́ gbọ́?
Àwa náà la bí hàn.
Tí ọba sí mọ́kọ́ èmi lọ́ba kan lẹ́yìn
Bẹ́ẹ̀ ni
tọ́ hàn ńlé tó tún já oko, tọ́ba wa yá tẹ̀mí mi bá gùn tẹ́lẹ̀ mi ò tètè gbà, tí wọ́n bá gbé ọba dé wípé mi lọ́ba kan, Adéwùnmí ni ó mú jọba.
baálé mi sí àásí ó lè tó bá ní ẹni sùúrù òbí mọ̀ndé wù mí.
Kí ló ní kí ni bí ṣe ni? Àìní òrósùn ọjẹ́ jókòó.
Àti pé ẹ̀yin gan-an tí bẹ́yìn lẹ lọ́ba tọ́ sí ọba tọ́ sí yín níbo lẹ́yìn ó wà á lọ tí wọ́n fi mú Déwùmí tí wọ́n fi jọba.
Tọmọdé bá joyè a máa pẹ́, ẹ̀mí rẹ̀ a sì máa gùn, a sì máa rí nǹkan mèremère ṣe. Ṣó fẹ́ gbọ́? Ṣó fẹ́ gbọ́? Ṣé orí kíní tó ń wò yìí kò ní padà di dúdú ohun tí ń sì ń tì mí lọ sí etí ibojì nu.
Mo mọ
Sọ wá rí tí ẹ̀kọ́ làkọ́kọ́, gbogbo ohun téèyàn dà láyé yìí láàrin lọ wà. Bó o lówó lọ́wọ́ yanturu, àárín lọ wà. Bó o sì tòṣì àrírú ẹ̀rí, àárín lọ wà. Tí Adéwùnmí kọ́ làkọ́kọ́. Àwọn ọba joyè nílẹ̀ yìí tí wọ́n jóbìn, ọba jomijomi, ọba ni ó joyè lóbìn, jépójépó, Ọba ni ó joyè lóbìnrin. Ọba ọ̀rọ̀ ń pọ̀tọ̀ ni ọba ni ó joyè ní lóbìnrin. Báwo ni Tadéwùnmí ó ṣe wá jẹ́ ẹ̀yìn alákọ̀ọ́kọ́, àbáwo ni ó ṣe jẹ́ àjẹgbẹ̀yìn? Sọ wá rí ẹni bá ní kí Adéwùnmí ó máa jọba, ọmọ mẹ́jọ ọmọ mẹ́wàá ló ń tọ̀ wọ́n abíláyé. Ikú apá méjì yọ kẹjọ, àrùn àṣe méjì yọ kẹfà, wọ́n kọ́lé méjì sí gbóréré, wọ́n kọ́lé méjì sọ́nà òkú, ṣàpọ̀ní oníwọ̀ wà dùn ní ọ̀pá méjì yòókù jẹ. Báyìí ni ó ṣe nǹkan mi ò yí padà. Bí mo ṣe ń sọ àṣẹ ń gùn.
Baálé mi, ẹ máa ń sàbí ẹnu bí ẹnu máa ń ta sọ ọ̀hún.
Yóò ó di dandan. Bójúmọ́ bá mọ́ ẹ̀yìn olówó gbowó, jagunjagun ó gbébọn, àṣà sì ṣe ń sọ parapara ń sọ ni.
Ṣé n tẹ́ ń sọ ní ìsìn ni pé káàtẹ̀ wá ní pé wọ́n bá wá lọ́mọ òye yìí kan ìdílé wa lọ́la, Déwùmí ni ká fi joyè.
Ẹni bá ní kó máa jẹ, kódà kò sí ohun tí ń lè ṣe fún èyí ń kúrú bá dọ́gba.
Baálé mi.
Aláṣẹ kejì òòṣà, ẹran mọ̀ kú sílùú àìlọ́bẹ̀ o. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ẹ bá mọ̀ ṣètò bẹ́ẹ̀, ẹ bá mọ̀ ṣètò bẹ́ẹ̀. Bó ti wù kó rí i náà, ṣé bóun náà lẹ́gbọ́n yín náà lọ́sọ̀wọ́ okùn lẹ̀ fún yín, pa ẹ wá padà wá gorí àléfà bàbá yín náà. Ẹ bá má bọ̀rùn yín jẹ́. Ọmọ ṣe o.
Awo,
Kábíyèsí olúwa mi.
ẹ dákun, ẹ bá ń bẹ̀gbọ́n mi, ẹ bá ń bẹ́ẹ̀ kó dákun dábọ̀ kó jèbù rẹ́ ẹ̀, torí wọn ò tí ì fẹ́ fọwọ́ ọlá rọgí báyìí. Kó dákun dábọ̀ kó ṣàánú mi.
Ọ̀dà ikú ò ní pa yín olúwa mi. Adéwùmí ọmọ ọba, ọmọ dáadáa ni ọ́.
Àwọn mò ń jẹ́ yín.
Ẹ wo àwọn àgbà bọ̀, wọ́n ní akẹ̀sán ń dádé, aya rẹ̀ ń dájà, olóríire obìnrin ní ń dájà, olóríire obìnrin ni ọ́. Ìwọ náà ò ní sunkún báyìí. Dákun gbà wá, má ro tọba, ro tàwa lù ú, wá ro tàwọn bàbá tó bí ọ àtìyá rẹ, ro tọ̀run ibi tó ti ṣẹ̀ wá. Má bínú mọ́, dákun dábọ̀, foríjì kábíyèsí. Déwùmí ọmọ ọba, bábúrò rẹ bá wá kú, ikú rẹ̀ ọ̀dà kankan fún ọ. Dákun dábọ̀, wo, mo fi fábẹ́ ọ, mo fi fábẹ́ ọ, dákun.
Òjò láforí jẹ́fún àkẹ́kẹ́ bínú dàrú ká. Àti ẹkú ikú foríjì. Lọ́jọ́ tó lè kú aláya. Àwọn àwòrán ṣàṣàyò. Wọ́n ní kó padà sẹ́yìn kó má lọ. Yóò gbólógbó gúnugún wọlé ayé wọn takú takú. Ògbólógbó àkàlàmọ̀gbọ́n wọ̀ tí wọ́n takú takú. Adé ẹkú ikú. Lọ́jọ́ tí kú ló ń fẹ́ kọjá. Wọ́n ní kú ò ní kọjá. Ikú nítorí kíni? Wọ́n lábẹ́rẹ́ ń bẹ lọ́wọ́ ọjọ́. Ìmọ̀nàmọ́ná ń bẹ látẹlẹsẹ̀ òrùn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó nílé ayé, ojú ọjọ́ la ṣe dá wọn. Ọjọ́ morúkọ á pè wọ́n. Wọ́n ní àjẹ́ lọ́láyé, àjẹ́ lọ́láyé, àjẹ́ lọ́láyé, àjẹ́ lọ́láyé, àjẹ́ lọ́láyé. Àrùn ló lọ́nà, ikú ló lòdì ọ̀run. Apanisímọ̀gbè, òun lorúkọ tá a pè kú. Afolùgbógbó fún ọlẹ́pọ̀ dànù. Orúkọ tá a gbà wọn yàmí oṣù òròmọ̀nìgà. Igbó kẹ́jẹ́kẹ́jẹ́ là ń rè yìí ó, ibi gbogbo ẹ̀dẹ̀ yìí. Igbó kẹ́jẹ́kẹ́jẹ́ là ń rè yìí ó, kíkú kó dẹ̀ yìí. Igbó kẹ́jẹ́kẹ́jẹ́ là ń rè yìí ó, àrùn kó dẹ̀ yìí. Ìjẹ́ ẹrú bí ẹfẹ̀. Kẹ́jẹ́ là ń rè yìí ó, ikú kó dẹ̀ yìí. Igbó kẹ́jẹ́kẹ́jẹ́ là ń rè yìí ó, àrùn kó dẹ̀ yìí. Ìjẹ́ ẹrú bí ẹfẹ̀. Ibi gbogbo káàdé ìlẹ́yìn awo. Ẹrú bí ẹfẹ̀. Ibi gbogbo ẹdẹ ìlẹ́yìn awo. Ikú kó dẹ̀yìn lẹ́yìn awo. Ẹrú bí ẹfẹ̀. Àrùn káàdé ìlẹ́yìn awo. Ibi gbogbo káàdé ìlẹ́yìn awo. Ǹjẹ́ ẹrú bí ẹfẹ̀? Ẹrú bí ẹfẹ̀. Ibi káàdé ìlẹ́yìn awo. Ǹjẹ́ ẹrú bí ẹfẹ̀? Ikú kó dẹ̀yìn lẹ́yìn awo. Ẹrú bí ẹfẹ̀. Àrùn káàdé ìlẹ́yìn awo. Ẹ ó tó, ẹ dúró bẹ́ẹ̀, ẹ dúró bẹ́ẹ̀, ẹ dúró.
Dúró bẹ́ẹ̀, ẹ dúró bẹ́ẹ̀. Adéwùmí ọmọọba.
Ó wà wò.
Ó rí ìkórìtà tá a dé yìí, ìkórìtà tó ní agbára ni. Àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n gbọ́dọ̀ padà lẹ́yìn rẹ̀ báyìí. Ìyá yín lẹ gbọ́dọ̀ sí dé. Ọ̀ya, ẹ yí padà. Ẹ yí padà. Ẹ jẹ́wọ́ kẹ́kẹ́ gbẹ́sẹ̀ ńlẹ̀. Adéwùmí ọmọọba.
Ó wà wò.
Irúnmọlẹ̀ ìlú wa yóò ṣe ọ lọ, yóò ṣe ọ bọ̀.
Àṣẹ.
Ọlọ́rí ọbọ̀ rẹ̀.
Àṣẹ.
Ìkọ́ kan kì í kọ́ bálá. Ìkọ́kayé kan kì í kọ́ bàlà. Bọ́ ọba lọ gbọ́dọ̀ dé.
Àṣẹ.
Torí kódékódé bá láyé ta ìkòtó. Gbogbo ìlú ajé là gbé. Àṣìyàn báyìí, ọ̀yà bá lọ báyìí. Má bójú wẹ̀yìn o. Ọ̀tàràrà báyìí lodò sàn. Ọ̀tàràrà lodò sàn. Má bójú wẹ̀yìn o. Má lọ bẹ́ẹ̀. Ajá ní ìṣàwò òde ayé. Àgbò ní ìṣàwò òde àwọn òkú. Apòkúpòkú òkú òjé arígìdì èṣù ọ̀dàrà. Èṣù lọ́rẹ́yìn tó bá ti rí. Ọdún ojúde ní rẹ́yìn ẹgbẹgbẹ̀rún bá lélẹ̀. Gbogbo ẹni tó bá fojú bí sìn ọ́, tó bá ní bó ṣe lọ yóò ní dé wọn ní padà dé bá wọn. Àṣẹ wá ń tirèké. Àbá alágàmọ́ bá dá lórí sòkè gbà. Ọ̀rọ̀ awó dàṣẹ lẹ́nìí. Ọlọ́ọ̀rí ọbọ̀ rẹ. Ọ̀dàbọ̀ o. Ọ̀dàbọ̀.